Ojúmọ́ bá mọ́, oòrùn àfojú ayé ṣe lé. Àwọn òkùnkùn wọ́n á finú ọ̀run ṣàtẹ̀gùn. Àwọn ọ̀run gbé ní ń bá wá wọlé ọ̀tá lulẹ̀, àwọn ọmọ ayé gbirigbiri wọlé olóde. Ọmọ alára a máa polówó rẹ̀ nílé ara. Ọmọ ajérò a máa polówó nílé ìjérò. Lèsì ń bá pé òbí kò ṣolúwo mi o.
Awólọ́wọ̀, ìwọ ni mo jírí lónìí rẹ̀ ń wá nìkan. Àwọ̀ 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 ọmọ, àwọ̀ àwa, àwọ̀ àlàáfíà, àwọ̀ àwa. Ajagunmalè, Awólọ́wọ̀.
Very good morning. Welcome on board.
Òrìṣà bí òkun kò sí lágbẹ̀dẹ, òrìṣà bí ọ̀tá kò sí lónìí. Òrìṣà bí rẹ̀ Awólọ́wọ̀ kò sí nílẹ̀ Yorùbá, àwa ti mọ̀ o.
Welcome on board again. Nigeria at the verge of breakup. A live broadcast from one of our busiest motorway here in London. Share the broadcast, invite your friends. The weather is not that very good, but we should still be able to get the broadcast going. Welcome on board. Very good morning, Kola Tori. Welcome on board. Share the broadcast. Invite your friends. Let's tell you how the system works.
Ìlọsíwájú àwa ọmọ Yorùbá, ká tún padà sáyé tó yẹ ọmọ Odùduwà, ká tún lè rówó náà, iṣẹ́ pọ̀ lóde, káyéyé o, ká má má
Latif Mumuni, all the way from Libya. Very good morning.
Ó dọwọ́ rẹ̀ o.
My beautiful auntie, Olatito Aderito. We're live on one of the motorway. It is raining, but we still get the broadcast going. Welcome on board. Yes, sir. Let us talk sense to their head. Welcome on board again. Good morning. Bolaji Olaitan.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ẹkùn bá gbọ́rọ̀ wọjà, ọmọ ògbókò alásà.
There's no way a country will work if you don't have a robust system in place and making sure that the safety of lives and property. Adekunle Rasulo, welcome on board. Share the broadcast. Another special broadcast this morning. Invite your friends.
Ìbà ní bàbá ìlérí ọjà, ìbà ní gbégún wọlé rẹ mọ́. Ire owó, ire ọmọ.
60 years of mystery.
Ire àìrò.
It's time to shut down Nigeria and think about a new nation.
Àlàáfíà jẹ́
Good morning to you, my auntie Esther Adeto Adetong. Thank you very much.
Oníṣòwò.
Jonathan from South Africa, very good morning to you.
Iṣu àgbo ọ̀pá.
Ola Ojeneye, good morning.
Àgbọ̀ àbọ̀ wọ́ṣọ̀ọ́sùn.
When you talk that Nigeria is not working, I'm going to prove that to you again this morning. Nigeria is not going to work. Stop deceiving yourself. Ó dọ̀wọ́. I said, welcome on board. Good morning. Olusesi Bolaji, welcome on board. Nigeria has never worked in one day. Why are we deceiving ourselves? Let us shut it down now and save more lives. Continue to see the view and think about Lagos Expressway. Think about the Benin motorway. Think about any kind of motorway in location 9. Location 9 is not working. Let us shut it down and save lives as quickly as we can. Continue to look at the view. Olawale Mobolaji, Adekunle Adepeju, thank you very much. Nigeria has never worked. Location 9, we need to shut it down. It is raining, but we still hope to get the broadcast going. One Nigeria is a fraud. Let's shut it down and save lives. Nigeria is not going to work. Stop praying for Nigeria. Pray for a new nation. Let us pray for a new nation and save lives now. We've done enough of prayer. It's time now to move out of the contraction called Nigeria. Nigeria is a limited company to so many individuals. Let us shut it down. I say good morning. Share the broadcast. We're just starting. Nigeria is a fraud. You're very right. I'm going to prove that to you again this morning. And one of that is coming down here to prove that Nigeria. Yes, as we welcome you to this special broadcast. It is raining, but we hope to get it going. As much as a lot of people might ask, why do we worry? Why do we do this? There's only one thing you have to remind them, that we want to save as many lives as possible. But before we can do that, we have to prove it. We will prove it with every way that 60 years was quite enough time to have made Nigeria work. For 60 years of mystery, 60 years, nothing have literally worked. And I, including the remaining groups of people, we prove it to you that there is no point trying to save something that is not working. As I welcome you again this morning, I'm going to start this broadcast from one of our busiest motorway. Hopefully, the rain will subside and then I'm going to go up and I'm going to show you some view. And I want you to think about the Lagos motorway to Ibadan, the Lagos Ibadan Expressway. It's been ongoing for years and years and years. And so many lives and so many crimes have been committed on that particular motorway. Think about any other motorway as well. Think as much as you can this morning. I want our brain to think about if we have a system like what you are watching right now. It's not about me watching my face this morning. I want you to continue to see as many of these vehicles. Where are they going to? What are they carrying? Who are they going to meet? What kind of businesses are they transacting? Nigeria has failed. A lot of you have tried to invest, but one thing is the motorway has killed your business because you cannot do the transaction in a real time. And I, Olayomi Koiki, I'm going to prove that to you until we get the new nation. Don't ask me how long it's going to take. One thing you got to remember is it's going to come true, and nothing, nothing in this world will save it. Nigeria will fold up like a pack of cards, and we will get our new nation. We will get Oduduwa, whether they like it or not.
This is not negotiable. There is nothing to negotiate about it. There is nothing to prove that Oduduwa is not going to come into an existence. Yoruba nation will stand on its own. Yoruba nation will come. It is going to be a reality. Go and tell anyone that I said it will become a reality anytime soon. But if you think it's not going to happen, I will prove to you with so many instances that Nigeria is a failed system. It has never worked for one day, so don't bother praying for it. But what you can only pray for now, pray that we get a new nation so that we can move away from the contraction that is called Nigeria. Nigeria only works for the rich. It only works for the politician. It only works for those outside Nigeria. It has never for once worked for myself. It has never for once worked for myself and you. So why are we deceiving ourselves? Let us be truthful. Let us stand by the truth, and the truth will judge us. And those of you that live in US, you live in UK, where you can work out a system like this that is working. Why are you proving to people in Nigeria that Nigeria is working? Let us shut it down now and save lives. Olododo. Welcome on board and a very good morning. My name is Olayomi Koiki. I will prove every day that Nigeria has failed and there's no point trying to save it. It has failed and nothing is going to help it. Good morning, Adedoyin Aderinola. Welcome on board. Ọmọ Yorùbá Odùduwà, a very good morning. Why are we telling people at home that Nigeria is working and you live in a society like this where things are working for you? As you can see, that's a London bus on one of the highway. Bus 34. Olódodo. Olódodo. Ẹ jẹ́ ká yé parọ́ fáwọn tó wà nílé pé Nàìjíríà máa ṣiṣẹ́, kò lè work. There will not be election in 2023. Inshallah. Let's do the truth and set the people free. Ó gbé mi lọ síbi gíga, olódodo. Èmi máa prove ẹ̀ pé Nàìjíríà ò lè work. Ẹ yé parọ́ fún àwọn èèyàn pé Nàìjíríà máa ṣiṣẹ́, irọ́ ló ń pa fún yín. Gbogbo àwọn politician yẹn, irọ́ ló ń pa. Irọ́ látòkè délẹ̀, látòrí president, lórí governor, lórí senator, lórí House of Rep, lórí president of the Senate, lórí House of Speaker Fẹ́mi Gbàjàbíàmílà, irọ́ ni gbogbo wọn pa. Nàìjíríà ò lè work. Ó ń ṣiṣẹ́ fáwọn àtàwọn ọmọ wọn nìkan ni. Irọ́ ló ń pa fún yín. Gbogbo àwọn ọmọ wọn ló ń kàwé nílùú òyìnbó, ló ń travel lórí system tó ń ṣiṣẹ́ báyìí. Kí lẹ̀ ń parọ́ fáwọn èèyàn? Let us set them free and let the people decide what they want. Aremu Savage, good morning. Let us break the contraction and let everybody go. Let Arewa go. Let Oduduwa go and let the Biafra go. God, you are righteous God. I will prove it. Every day I wake up, I will prove it to you that Nigeria is a failed system. Don't try to save Nigeria. It's not worth saving. You're going to kill yourself. Politicians are the biggest rogues. Say I said so. My name is Olayomi Koiki. Gbogbo wọn pátápátá làwọn ọmọ wọn ń gbé ní London. Àwọn ọmọ wọn ò gbé ní Nàìjíríà. Ìlú òyìnbó ló ń gbé. I will prove it every day I wake up that Nigeria is not gonna work. Má tán rẹ pé Nàìjíríà máa ṣiṣẹ́, is not going to work. Olódodo. Olódodo. Let's set the people free. Welcome on board. Share the broadcast, invite your friends, and let us prove it again this morning. Continue to see the highway and look at how the system is working. N Lè gbà wá lẹ̀ òun lòmìnira, freedom, and freedom will come with a lot of work. And I, with the remaining media working outside Nigeria, will prove to those in Nigeria that Nigeria is a contraction. There is nothing called Nigeria. Nigeria is a limited company to the foreign partners and few politicians and few millionaires. It has never worked for you. It's not going to work for you. Why are you wasting your time? Let us break it up and save lives. My name is Olayomi Koiki.
Ẹgbẹ́ orí yín sókè ní ẹnu. Kàtùmọ̀ gbé yín sókè.
Welcome on board and a very good morning to you.
Lift up your hands, O ye gates. Be lifted up. And let the King of glory shall come in. Who is the King of glory? Ancient of Days. Lily of the valley. There is none like you, O God.
Break it now and save lives. Stop pretending. Nothing is going to save Nigeria. Let us break and divide and let everybody kólúkálukú lọ délé ẹ̀mú. The killings happening in Nigeria, the insecurity, the welfare, the healthcare, the transportation system, nothing is literally working. Don't try to save Nigeria. Good morning, Kola Tori.
Olódodo ni ọ́.
Oh, I have a lot of bad roads I'm going to show you. Ó gbà wá là, ó gbé wa lọ síbi gíga, olódodo. Ẹ má try kó fẹ́ save Nàìjíríà, irọ́ ló ń pa, ẹ̀mí ẹ̀ kàn máa bá lọ ni. Let us break it down now. Olúkálukú máa lọ. That is the only way. No election will solve the problem. 60 years of mystery, 60 years of bad governance, 60 years of bad road, 60 years of nothing working. I'm going to compare some of the roads in location 9. New York. My name is Olayomi Koiki. Let us break it. Ẹ jẹ́ ká break it. Kólúkálukú máa lọ.
Iniquity ni wọ́n kọ́.
I know it's raining, but we kept the broadcast going.
Incomparable God, I thank you, Jesus.
Stop praying for Nigeria. It's not worth praying for. Break it up now and let us save lives. Let us break it now and everybody can do what they want to do. Iyọ̀ olódodo. Iyọ̀. As I'm going to present to you this morning, don't worry about the weather. The weather will not stop us from doing what we love to do. By proving to so many of you that keep saying that Nigeria is going to work. My job every day is to tell you the reason why we should shut it down. Some people might say whether we are angry. Yes, we are angry. Some people might say whether we are upset. Tell them we are upset. Some people might say, are we doing it for a purpose? Tell them yes. We want to save lives. The contraction called Nigeria is not worth dying for. And my job every day is to prove that to you, to compare and contrast. A lot of people will ask you, when we get to a new nation, how are we going to solve the people that have been coming from the old nation? I will prove to you every day that we will deal with them because the system will have to be reset. When a system is reset, everybody will go according to the system. On this particular highway, if you drive more than the particular time or the speed limit, the camera is right over there. I'm going to zoom a little bit.
So that you can see the purpose of that camera. You can see it right there. That is the camera there. It's not just there for playing sake. It's there for the purpose so that if anyone is driving more than 60 miles an hour, it will automatically pick the plate number of any of these vehicle on this busy highway. No matter how many vehicle drives there, that yellow camera that you can see right there, I am pointing to it, will make sure that you will get a ticket without anybody knocking on your door. That is what is going to happen when we reset Nigeria. Before I go into the broadcast this morning, let me turn the camera back. I will go up later on. Hopefully the weather will subside. Good morning, HRH. My job is to prove every day that if we don't shut down Nigeria now, Nigeria will eventually deal with you. And I don't want Nigeria to deal with you. That is why I am telling you, don't ever think that 2023 election must hold. Because for 20 years of democracy that they call it, it has never been a democracy. It is padi padi government. It is politician and the senator and the House of Rep. All their children are living in a society like this, but they have refused to fix the problem. And we are not interested in restructuring. We are not interested in their election. Let them keep that to themselves. But let one thing they have to remember, the only thing that we want now is a full autonomy of our own nation, so that I and the rest of you can start working tirelessly day and night for the next generation. A lot of people will tell you, "Yomi, but people have been doing this for the last 30 years." We will prove that this will happen more than before 30 years. And I'll prove that to you. I'm going to turn the camera. You don't have to see me. A lot of you know what I look like. But continue to look at that view. Continue to think about when we have a nation, when things are working, businesses will flourish, things will move. You can send your goods from Lagos to Osun without thinking that an armed robber will stop the driver. You can send your driver from Ogun to Ondo State without thinking that there will be a problem on the highway. You will not be worried about kidnapping. You will not be worried about all kind of problems that kill people on the motorway. That is the reason why we are doing this broadcast right from here. But before we go into the broadcast this morning, the time now is exactly 3 minutes past 7 a.m. here in United Kingdom. And today's date has not changed as well. But before I do that, let us play our beautiful anthem once again, Nigeria at the Verge of Breakup, Part 42. And I will prove that to you that that country is a contraction. It was never designed for me. It was never designed for you. Why are you trying to save Nigeria? Who are you? Those that don't want Nigeria to work are your billionaires. They are your celebrity. They are your actor, your actresses. All those that you call different names. All your politicians from number 1 to number 3, from the president, the American Wonder Man, the vice president, Yemi Osinbajo, every one of them, their children, the vice president children finish university here in United Kingdom. Kí ló dé tí wọ́n kàwé ní Nàìjíríà? I can also tell you that Seyi Tinubu's son is here in London, enjoying London where the wife gave birth. Ajimobi, he died after 8 years. They couldn't work out the best hospital. University of Ibadan, they don't have a full electricity to operate. Why are you worried about those people? Worry about the next generation so that we can save as many lives as possible. Continue to share the broadcast. But before we do that, let us play our anthem and we go into the conversation again this morning. Don't ever think that you will ever see such a thing like this. Corruption has eaten deep inside Nigeria for the last 60 years. Nigeria is a business to so many people inside and outside Nigeria. And if anyone outside Nigeria telling you Nigeria is working, tell them to come and live in Nigeria. Tell them to come out of this location that they are living now in United Kingdom, in America, and come and live in Nigeria. They will not do that because they know that they cannot drive peacefully like this from Lagos to Ibadan without thinking of any problem Along the route. But before I do that, let us play this anthem. All the politicians are 419. Nigeria will not have election in 2023. Good morning, Sister Buki Taiwo. Welcome on board. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Tẹ̀síwájú, ọ̀pọ̀ ire. Ọmọ Oòduà dìde. Let us get our freedom. Nobody's gonna get it on our behalf. Àwa ni o, ìmọ́lẹ̀ adúláwọ̀. They are waiting for us. Àwa ni ògo adúláwọ̀, gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. You might not understand what that means. I'm gonna play a few things, but while I want to share the broadcast like you have done, just continue to look at the view and think about so many lives that have been killed in Location 9 because of the bad road. This is what we are going to prove this morning. But I'm just sharing the broadcast just like you have done as well. And then we will continue with the conversation. Yes, it is raining, but don't worry about that. This is part of what, when they talk about struggle and freedom, it's not just sitting down in my comfort zone. Sometimes I will come out of my own comfort zone, and I hope you will be doing the same thing so that we can get this freedom. It's not for me, it's not for you, it's for the next generation. And if you think it's about me, then you are wasting your time, because the next generation is going to ask us a lot of questions. What are you doing? What have you done? So that a lot of people's life can be saved. The reason why your business is not going well in Nigeria is because of the bad road. The reason why your businesses have collapsed is because the roads are not durable. And don't be deceived with all those cosmetics road that they are putting across the country. Also money they borrowed. All those things are lies. And I'll prove that to you because I have a lot of video that we will compare. And don't tell me that we should not compare United Kingdom with Nigeria. You will be so stupid to say that. For 60 years, the number 6 crude oil in the world, number one, number 6 crude oil. Where is all the money that have been generated from the crude oil? It is in the hands of all the politicians and the foreign companies and the foreign countries around the globe. Share the broadcast, invite your friend, and some at the point of time, I would also open the phone line as well. But for now, I will prove to you that Nigeria is a contraction and it is not worth dying for. While I'm sharing the broadcast, you can do the same thing. Invite your friend, and I hope every one of you have signed the petition. If you don't sign the petition, I don't know how you want us to get this freedom. Freedom doesn't come cheap. We must fight for it. It's going to be a struggle that would take a long of days and hours. We are ready for that. We are prepared for that. Don't worry about me. You tell me what you are doing in your own little way so that those at home, we can tell them that your country is not working because of the government that is there and the one that have been there before. They are all there for their own selfish gain and selfish interest. Nothing more, nothing less. This is Koiki Media. I'm sharing the broadcast, so bear with me. Continue to enjoy the view and tell me whether we have to wait another 60 years before life become meaningful for those in Location 9. Share the broadcast. Do a start watch. Come back and watch it. Thank you very much, Taye. Every one of you watching us from Nigeria, I say good morning. Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò yìí. This is just to tell you that the reason why we are saying the Location 9 has failed It's so many reasons. We will tell you from the healthcare, we will tell you from the education background, we will tell you from the security. The insurgency taking place in Nigeria right now is enough to say that we have had enough and we should shut it down. If we don't shut Nigeria down, there might be a war and Nigeria will be worse than Somalia. I said so. I'm still sharing the broadcast, and I hope you have done the same thing. While I'm doing mine as well, you can do yours as well. Nigeria is a contraction. Nigeria is a business center. A lot of people will tell you you can make money from Nigeria. Don't be deceived. Your business will fold up in your eyes and nothing, not even the government, will support that business. So don't be deceived when they tell you that Nigeria is working. It's all part of the lies. The diaspora have invested so much money into that contraction and nothing yet have worked. So don't let anyone fool you that you should come and invest inside Nigeria. It is not worth investing. Let us kill it now so that we can do better, and we can do better when we have our own nation. Good morning, Adeyemo. Welcome, every one of you. If I haven't mentioned your name, bear with me. I am trying to bring some of the videos I've got here ready for you, and then we can start proving that what you are watching right now I'm trying to get into my video. Stop deceiving yourself that Nigeria is going to work. Remi Afolabi, thank you very much. Ẹ káàbọ̀ sórí ètò yìí. This is one of our busiest motorway, and this links us to so many places. And you can see that everybody goes according to the speed limit. Everybody knows what to do. All the vehicles on the road are roadworthy. I will show you so many unroadworthy vehicles in Nigeria and inside Location 9. Just bear with me while I try to get some few things sorted out here. Ẹ má ẹ̀kọ́ parọ́ fún yín pé Nàìjíríà máa ṣiṣẹ́ lọ́la. Àwọn pásítọ̀, àwọn imam tó ní kẹ́ máa ṣàdúrà fún Nàìjíríà, irọ́ ló ń pa. Níyì Ọlálékan, good morning, welcome on board. Anybody that tell you that we should pray for Nigeria, tell them that Nigeria will be the way they are. There is no problem if they tell you Nigeria is working. Just continue to say Nigeria will treat them the way Nigeria is treating so many of you. Nigeria is not working. Good morning, all the way from Akure. Welcome on board. So many lies, so many people have been told different kind of lies that Nigeria is about to work, Nigeria will work. All that are lies. Oh, if you need the anthem, go on Koiki Media YouTube. You'll be able to download it and you'll be able to do whatever you want to do. Or inbox me and I'll send the video to you. +44 7594050979. Do not call yet. We will open the phone line, but I'm trying to get some few things sorted out on this end, and then we can start proving to you that that contraction that they call Nigeria, if you like, pray for it from now to tomorrow. It is not designed to work. Okay, I now find where I'm going. I want to show you some of the videos of bad roads in Nigeria, or Location 9 as is known. And I have so many of them ready for you. And don't tell me we should not compare United Kingdom to Nigeria. We have every reason to compare it. 60 years of mystery, 100 years of amalgamation. Nigeria has expired, and it is time now that everybody stay on their lane so that we can save lives. I've got a few videos, but I'm going to start with a particular one. Don't worry, the weather is drizzling, but I'm not worried about that.
When you're looking for struggle, that is location 9. Now compare this with what you are watching on your screen. Ṣé ìlú leléyìí ṣá? Compare this with what you are watching. I will prove it and I will tell you, stop praying for Nigeria. This is one of so many videos I'm going to play you today. And I hope you can compare. Look at all the tractor, all the big, big truck moving as well. And compare with this nasty location that you call Nigeria. That is one. I'll prove it so many ways. Let's show you another video again. Stop praying for the politicians.
Lagos Abẹ́òkúta Expressway nílùú tó lọ́ba tó níjòyè.
Lagos Abẹ́òkúta Expressway Nílùú tó lọ́ba tó níjòyè.
This is what we grapple with on a daily basis.
Every day for the last 60 years, suffering and smiling.
In fact, Ilé ìnagbára.
Break it up now and save lives.
Àmì tó máa gbà ní Nàìjíríà yìí.
Break it up and save lives. Stop praying for Nigeria. Wow, heavy rain now. That's my problem. Sherry, màá tún play ẹ̀ padà again. That's what we're gonna be doing today. I will prove it. Bójò ṣe ń rọ̀ ní bíbáyìí, àgbàrá ò yálé, omi ò yálé. Òun nìyẹn nísìn, òjò kékeré, ọ̀nà ọ̀dà, ṣẹ̀ ń ríran, ṣẹ̀ ń rí. Lagos Ibadan Expressway, and this is our own highway. Look at, compare the both of them and tell me whether Nigeria is working. Stop praying for Nigeria.
Lagos Abẹ́òkúta Expressway nílùú tó lọ́ba tó níjòyè. This is what we grapple with on a daily basis. In fact,
Break it up now and let us save lives. And let us get it going. Kò sí nǹkan tó máa gbà yín. Ẹ ní láti gbára yín lẹ̀ ni. Èèyàn kankan ò ní gbà yín kankan lẹ̀. There is no Messiah that will come and save you. You need to see. Ṣẹ́rí yẹn, ṣẹ́rí mọ́tò yẹn ti dákú. Let me pause it. Ṣẹ́rí yẹn ti dákú síbẹ̀ yẹn. Can you see the truck? Ìyẹn ó ti collapse síbẹ̀ yẹn. I will play you another one. There's a lot of them. I said I will prove that Nigeria is not working.
My people, my people, this is Lekki Abraham Adesanya. As you can see, it's no joke. Those of you going to work, coming back, be ready for war. This is what we call war at Abraham Adesanya. My people, my people. Hey!
Everything in Nigeria for them is like a joke. They laugh.
People, my people.
They don't take anything serious.
This is Lekki.
How can this be a normal life?
Abraham Adesanya.
And the guy is laughing.
As you can see, It's no joke.
He thinks it's a normal thing. It's no joke, but he's laughing.
Those of you going to work, coming back, ready for war.
Instead of them to leave their vehicle and start protesting, he's saying he's ready for war.
This is what we call war at Abraham Adesanya.
It's raining here right now, and this video tells you that it's raining as well.
My people, my people.
For them, everything is a joke. That country is a shit hole. Break it up now and save lives.
My people, my people.
Let's play you another one. I have so many of them.
This is Lekki.
I said I will prove it to you that that country is not worth dying for. This is another one. Break it up now and save lives. Compare it with the one you are watching on your screen. Location 9 is on your left. United Kingdom is on your right.
Ṣé ń ríran wò?
Just carry the car.
Ṣé ilé ayé lélẹ̀? Ṣé ilé ayé tẹ fẹ́ máa gbé lójoojúmọ́ lélẹ̀?
No,
Ṣé ilé ayé tẹ fẹ́ máa gbé lélẹ̀ for 60 years? Ṣé ilé ayé tẹ fẹ́ máa gbé ni? Ẹ break it up kẹ́ lè bá save ara yín. Ẹ break it up so that the next generation will continue to pray for us. The only way to do that, I will say I will prove it. Let me show you another one. It's about, look at. Ṣé ẹ ríran wò? Ṣé ìlú lélẹ́yìí ṣàtòrí Ọlọ́run? Ṣé ìlú lélẹ́yìí? Ìlú tó níjòyè tó lọ́ba, ó lè ní gbogbo àwọn politician yẹn 60 years. Ṣé ẹ ríran? Ṣé ẹ ríran? Ṣé ẹ rí bá ṣe? Ṣé ẹ ríran? Ṣé ẹ ríran? Ṣé ìlú lélẹ́yìí? Don't tell us not to compare United Kingdom to Nigeria. You are so stupid to be talking like that. Can you see?
Situation report.
Situation report.
Situation report from where I am.
Everything for them is a joke. They laugh about everything.
Situation report.
But what they don't understand is these are things that doesn't make a society and a nation and a country to work. How do you want to do a business?
Situation report from where I am.
Situation report from where I am. To them, everything is a joke. To us, everything is not a joke.
Situation report. Situation report.
Let me show you another. Ẹ jẹ́ n gbé bag mi sílẹ̀. This is what I will do from here till another 2 hours. If I'm here for 4 hours, I don't mind. But me, I will prove that Nigeria is a contraction. Continue to put your comment. You don't need to see my face. It's not about my face today. It's about showing you the situation report in that location 9, and then we can compare it and ask ourselves whether you want to. Yeah, useless country, useless country. Let me play you another one again. Nigeria is a disaster. Let us save lives now. Ṣẹ̀rí ó pe Jesus. Ṣé Jesus ló máa wá sísàlẹ̀? They're calling Jesus and Muhammad every day. Your imam, your pastor are telling you to pray for Nigeria. And they come here and receive their medication. They come here for their own different kind of treatment. I will show you another one again. So many of them. Let us break it up and let everybody. Rukayat, good morning, Lasisi. Ṣé ìlú lélẹ̀? Stop praying for Nigeria. Prayer is not going to solve the problem. Let us break it up. Let us divide it. Let the Biafra go. Let the Arewa go. And let the Oduduwa children go as well. Can you imagine? Location 9. Location Wahala. Location every day is drama. Every day, drama. How do you want to do a business in a society like this?
400 naira.
Ṣòro ó tún ná búrẹ́dì nínú wàhálà tó wà yẹn. Ìtẹ́ ẹ̀kọ́ shut shop yẹn down lẹ́sẹ̀kẹsẹ̀. Ó sì fi túra búrẹ́dì nínú bẹ̀. Because they can't think, how can you still want to buy anything in this shop? In this country, they will lock up that shop so that they can save life. I said environmental is nothing to write home about. I will prove it today. I'm sure you remember that video. Everything for them is a joke. Everything for them, they laugh about it. But they don't think about the implication of so many of these disasters that is taking place. And this is Lagos, and that is meant to be the city of excellency. I will prove it to you every day. That is what I'm going to do today. I've just started. I've not even shown you anything. Let me play you this video as well.
We dey suffer for this country well well o. They don turn me now to 60 years. As you dey see me so, I dey pursue 40. Dem don turn me to 60. I dey buy for this country. So tey, so tey I no fit dey buy my beer again. You see my beer? So say I get goat, beer. Dem turn human being to goat.
Turn human being to goat.
I suffer for this town o. My guy, if I see Buhari, I go hold am. Make I no just see.
Everything for them is a joke.
We dey suffer for this country well well o. Dem don turn me now to 60 years. As you dey see me so, I dey pursue 40. Dem don turn me to 60. I dey buy for this country. So tey, so tey I no fit dey buy my beer again. You see my beer? So say I get goat, beer. Dem turn human being to goat.
Shut down the country and save lives.
I suffer for this town o. My guy, if I see Buhari, I go hold am. Make I no just see.
You don't have to see Buhari. Just do the right thing and shut it down. I'm sure you remember this as well. Inside coronavirus, can you imagine? Now imagine all this nonsense that they are doing. Every one of them is infected with the virus. Mad country. Shut it down now and save lives. Shut down that country and save lives. I said I have so many videos to play you. Let's play this as well first.
Ẹ kú àsìkò yìí o, ẹ̀yin ọmọ wa nílẹ̀ Odùduwà.
And let me read some of your comments as well.
Mo kọ́mọdé, mo kágbà o, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, mo kí gbogbo wa o. Èmi Adéyínká, Yorùbá World Congress ni. Ká tó bọ́ sórí ọ̀rọ̀ ìṣítí wa tòní, èyí tí mo pè ní Looking into the Future.
A máa máa gbé yín ṣépè ní gbogbo ẹ̀yin politician yẹn.
Ṣùgbọ́n fún àǹfààní àwa ta láǹfààní àti rí last video lórí ọ̀rọ̀ pé ká máa ṣẹ́ èpè fáwọn tí èpè tọ́ sí, ṣé èpè ń lọ déédéé bá a ṣe ní ká máa ṣẹ́?
Lágbára Ọlọ́run, à ń ṣe fún wọn.
Pàtàkì ni o. Ẹ jẹ́ ká mú ní kókó, gbogbo nǹkan kọ́ la lè fàdúrà ṣe o.
Bẹ́ẹ̀ni.
Àwọn tépè tọ́ sí, ẹ jẹ́ ká máa ṣe fún wọn.
Èpè.
Torí Nàìjíríà, àwọn kan ló dáa, àwọn kan ní ò dáa, ṣùgbọ́n ọ̀rọ̀ Nàìjíríà, bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló rí.
Bẹ́ẹ̀ bá ṣe ń jí láràárọ̀, èpè ní kẹ́ máa ṣe fún wọn.
Bí Nàìjíríà ṣe rí gẹ́lẹ́ bó ṣe yẹ kó rí náà nìyẹn, nítorí pé àwọn bàbá wa ní èèyàn lè gbin ilá kó ká kòkó.
Good morning, Emmanuel Junior. Ẹ káàárọ̀ gbogbo ẹ̀mọ káàárọ̀ òjíire.
Gbogbo àwọn ọmọ Nàìjíríà, gbogbo bá a bí tá a roko sí ibẹ̀ náà la wà yẹn.
Welcome on board. Go and invite all your pastor, imam, everyone in Nigeria.
Gbogbo ìgbésẹ̀ tí gbogbo ọmọ Nàìjíríà àtàwọn olórí wa ti ń gbé látijọ́, ibi tá a fẹ́ wà náà la wà.
Tell them to come and hear this.
Nítorí náà ńkọ́, gbogbo àwa tá a dẹ̀ mọ̀ pé Nàìjíríà ò dáa ní lọ́dọ̀ tiwa, tá a dẹ̀ fẹ́ new beginning, òun ni ọ̀rọ̀ Odùduwà yìí la ṣe rí ní la ṣe mú lókùnkúndùn, ló ṣe jẹ́ pé dandan ni lọ́dọ̀ tiwa.
I'm gonna open the phone line, but bear with me for now. Let us play more of the video.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin abiyamọ, ẹ ń fi ọjọ́ ọ̀la àwọn ọmọ yín síwájú gbogbo.
Ẹ abiyamọ òtítọ́.
Àwọn tí ò bá ní fẹ́ kó ṣeé ṣe, tó ń gbé ìgbésẹ̀ kó má ṣeé ṣe, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìpè yẹn má fi ṣeré, lépè gidi ni o, kẹ́ máa bá wa ṣẹ́ fún wọn.
Your mind.
Ọ̀rọ̀ tòní tí mo ní, ká wo bí ọjọ́ ọ̀la Odùduwà ṣe máa rí, ìyẹn Odùduwà Republic tá a bá gbà á tán. Ìmọ̀ràn tí èmi fẹ́ fún ẹ̀yin òbí wa, ẹ̀yin òbí ní Nàìjíríà àti ní anywhere tọmọ Odùduwà bá wà lágbàáyé, ẹ máa bẹ̀rẹ̀ sí fi èdè Yorùbá kọ́ àwọn ọmọ yín, nítorí tí a bá gba ìpínlẹ̀ ẹ tá a bá gba Odùduwà Republic tán.
Very good morning. All right, let me leave that for now. I want to show us more of the bad road. That is okay. Let's watch this particular one.
Benz, a Benz, a Benz. Pastor Benz, a song. Pastor Benz have sung. Now, look at the area. All the houses are sunk. Now, Ojo wey, the Ogbojo wey we get for this area now. See am, the Ojo wey Benz. See am, he have sunk inside this water.
Òyìnbó oríṣiríṣi, Ọlọ́run ṣàánú. He has swung inside this water.
The Ogbojo, see am, all the rooms on the Ogbojo.
Ah, it has swung o. Wàhálà dé báyìí o. Let's hear that again. It has swung.
Benz, a Benz, a Benz, Pastor Benz.
Benz, a Benz, a Benz.
A sunk.
A sunk.
Pastor Benz has sunk.
Ọjọ́gbé, he has sunk.
Yeah. Look at the area.
Look at the area.
All the houses are sunk.
All the houses are sunk.
Yeah.
Wàhálà dé báyìí o.
Ọjọ́wé.
Ọ̀dọ́wé.
The Ogbojo wey we get for this area now. See am, the
Break it up and save life.
Benz. See am, e have sunk inside this water. The Ogbojo, see am, all the rooms on the Ogbojo.
All the room don wọ́n oríṣiríṣi. Watch this as well. Ṣé ìlú lélẹ̀?
Do you see what we were seeing?
Do you see what we are seeing?
A motor has sunk.
Water no clear now. You no fit see under.
A motor has sunk inside a flood. This is what is happening in Eredawa. The motor sunk inside a flood, and they're trying to flood out the motor out. This is what is happening now in Eredawa. This is how we are
Ìlú burúkú nílùú yẹn.
And
Àdánwò bá ní Nàìjíríà yẹn.
motor dey inside. This is what is happening. Look at it.
Àgbákò, tó bá ní àgbákò, òun ní Nàìjíríà. Let's hear that again.
Do you see what we were seeing? A motor has sunk.
Water no clear now. You no fit see under.
A motor has sunk inside a flood.
Òyìnbó oríṣiríṣi.
This is what is happening in Eredawa. The motor sunk inside a flood.
And they are trying to They are trying to flood it out.
they are trying to flood out This is what is happening now in Eredawa. This is how we are happening in
That country. Let us kill it now before it. Oh, you might be the next victim.
Inside. This is what is happening. Look at it. Look at it.
I got so many videos. We're gonna compare all those videos today. As you continue to watch this broadcast, imagine how many people have died because of the negligence of your government, because of the bad roads, because the reason why things are not working. Your pastor, your imam continue to tell us to pray for Nigeria, knowing that Nigeria is never going to work. Nigeria has failed. Nigeria is not working. But they will never tell you that. They will only tell you to pray for Nigeria because Nigeria will work one day. But everybody knows that Nigeria is never going to work. So why are you telling people to pray for Nigeria? I'm trying to get some of the more videos for you. Continue to share the broadcast. The rain is still doing its own job, but the weather is clearing out. As soon as it clears out, I'm going to move upstairs. And I, Olayomi Koiki, will prove everything I can within my understanding that the system there needs to be shut down so that we can save so many lives. And there's no point trying to pray for Nigeria. Nigeria is not worth praying for. Shut it down now, kill it now, so that the next generation will know that the right thing. I'm sure you remember this. This was the incident that took place in Akure during the bomb blast. Let me just remind you again about that video. I just saw it again. If you think the Fulani don't want to attack, you are deceiving yourself.
Ṣé wọ́n gbẹ́ títì báyìí ni wọ́n ò gbẹ́ títì báyìí?
This was a bomb blast, I think, in Akure in March. Even Gani Adams mentioned that during the interview on Heritage, Iba Gani Adams. I'm sure a lot of you remember that. I'm trying to get more video for us. Just bear with me. Continue to watch that view. Nigeria is never a country that was designed to work. This is Mushin. This is during the lockdown when they were trying to extort money from some of the drivers. Everybody has become a real tout. How do you expect the country to work? Nígbà tẹ́ ti ní agbèrò tó pọ̀ ju àwọn tó ń ṣe business lọ, agbèrò wá di ẹni tó lówó ju ẹni tó ń ṣe business lọ. And you expect that country to work. Stop deceiving yourself. Don't pray for Nigeria. Pray for a new nation. That is the only thing that can save Nigeria right now. There's a particular video I'm looking for, and I don't know where that video is on my timeline, but I'm looking for it. But I will pick it up, and I know it's there. I will find it. Let us work to achieve Oòduà. Oòduà níjọ. It is the only thing that can save life now. Nothing more, nothing less.
Don't deceive yourself that Nigeria will work. The killing is just too much. And the only thing we can do now is to shut it down. Let us shut it down. Oòduà Nation now. Oòduà Nation now. I will open the phone line. Just bear with me. I still have about two or three more videos. I'm trying to look for those videos. As soon as I find it, I will play it for you. And then I can prove every day. If we don't kill Nigeria now, Somalia will be just a child's play when the war breaks out in Nigeria. If you think the Fulani are not going to fight, these are just so many videos I'm getting ready for you. Once again, Nigeria at the verge of breakup. And do not be deceived that there is not going to be a problem. The problem is looming. But we are trying to bring your awareness so that you know before the real problem comes through. Nigeria is a fraud. Nigeria is a limited company. Nigeria is only designed for the minority. Okay, let us watch this as well.
Some of them, the residents of this area, they are trying to, because of the flood, it has damaged their electronics, their furnitures, and you see that they are trying to get everything out and make sure they dry their clothes here. So it's been a very, very devastating one for them here at Hassan Adejobi Street. And of course, talking about what actually, what they are crying for.
Nigeria is a shithole.
Is that there's a particular street in this area called Raji Street. And that Raji Street.
If anybody is putting any nonsense comment there, ẹ ṣépè fún yàrá ìyá ẹ ni. It's as simple as that. Because we are trying to tell people that that country is not working. And if anyone thinks they can come here and try to prove otherwise, I'm sure you all remember this woman that the daughter was raped.
To report this case, and the policeman collected bribe and slapped this one front and back. This one just dey road dey cry like this, nobody to help her.
Who is going to help her? Eh?
Madam, talk, talk, talk.
Break that country and save lives. There's no point we are pretending every day. Break it up now.
Imagine. Imagine.
How can they rape your daughter and then they bribe their way out of a police station and you call that a country? That is a contraction. That is no longer a country. What's government? There's no government.
It's happening live at Abia State now. This one doesn't have anywhere to
Every day, so many people are in pain like this, and there's nobody to help them out. I got a few more videos. Just bear with me. Stop deceiving yourself. And this is those in United Kingdom that protest every day for a better life.
Tomorrow is the anniversary of when the ship Empire Windrush docked in Essex. And
You think you can get freedom without a lot of work? You hear this? This is in UK during some of the protests of Black Lives Matter. You see them? They come out, they protest.
We also need to ensure that they implement the Home Office review into the
My weather is clearing up now, and I'm going to go up now.
The government currently
Can you see the amount of people out there protesting? She's an activist. Just like I am trying to prove that Nigeria is not working, she's also proving there's so many injustice taking place. Okay, I think we have our first caller, Oluwatobi from Italy. Good morning, Oluwatobi. Go ahead. Okay, 1 minute. I have not connected to the speaker yet. All right, go ahead now. We can hear you.
Contribution, my brother, please.
Go ahead now. I'm gonna go.
Okay. Mr. Yomi.
Yes.
Ṣé show ọ̀nà yẹn? As you're showing that road and the video, I was busy reading the comments.
Yes. Yes.
And some people are saying kò ní dá fún gbogbo àwọn politicians. It's normal. Some people are saying Ọlọ́run ló máa gbà wá nínú country yìí. We are the problem of ourselves. Àwa la fa wàhálà sínú life ara wa.
Àgbọ́yé.
Don't blame any politician.
And I will tell you the point. Mo kàn ń ro gbogbo ẹ̀ láàárọ̀ yìí ni.
Bẹ́ẹ̀ni.
If you don't sit back, watch these people steal your money, they come back and give you peanuts, and you clap for them, they will continue stealing. They will continue putting you in this. I am included. Tí mo fi sá kúrò lóòlù yẹn 20 years ago or 23 years ago.
Ilé kan nìyẹn báyìí o.
If I had not run away, if I had stood, and a lot of us tó sá jáde nínú ìlú yẹn, tó ń gbé diaspora, tó feel pé life is good, and people are dying like that, you call that thing a country? That is not in a country.
That's not a
Go to Google and ask wípé ṣé Ọlọ́run ló dá Nàìjíríà? Ask if God is the creator of Nigeria. Google will answer you pé Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà. Google will tell you pé èèyàn ló dá Nàìjíríà. And you want to stay in that kind of a place, and you still call that a country?
That's not a country. The contraction.
If Nigerians bá dìde lẹ́nu yìí, if the people that call themselves Nigerians rise up today, those politicians will not want ní dúró.
Bẹ́ẹ̀ni.
And I will send my own part of it to the politicians too. Ẹ wà ń bẹ̀ o, you people should sit down, enjoy what you've stolen. But when Nigerians rise up, they are not going to even kill themselves. They will come for all of you. They will come for all of you that have stolen that money. Keep that country in that rubbish. You all of you, these bitch ass stupid politicians. Thank you very much.
Thank you very much. Let's get the phone line open now. +44 7594050979. Continue to look at those buildings. Kò ń ṣe ilé olówó. Those are not 1004. Those are an average citizen living there. The same one like this one right here to me, as you can see there. I, Olayomi Koiki, will prove to you that that country is a contraction and we need to break it down now. I will show you, I will prove it to you every day that Nigeria is not worth dying for. Let me get a better view. And this is where I am. As you can see there, you can see that I'm the only one here, but it's designed so that people can use it to cross over. And I will prove it to you every day that that country is a contraction. It's not worth dying for. I'm going to show you some more video, but the phone line is open if you want to add your voice to the conversation. Let me increase it a little bit. Let me take it up. That's it. So as I'm going to be showing you from this view, I'm going to be turning it this way as well. And then continue to see that when we say that contraction that you call Nigeria is not worth dying for. It's better you understand that now. Let us shut it down and save lives. Don't pray for Nigeria. It's not worth praying for. You
In Glasgow, despite police and the Scottish government refused to stay away because of coronavirus, the government
Let me show you. Let's compare. I showed you that before. Now compare that again. Compare that again. And ask yourself whether this is a country. Yes, Oyomai, just like Jakande. Thank you very much, Freedom Force. Oduduwa and Biafra will stand, nothing will stop it. Can you see the road? The one on your left, Lagos Abeokuta Expressway.
Lagos Abẹ́òkúta Expressway. Nílùú tó lọ́ba tó níjòyè.
Ìjọba náà dà, kò síjọba, kò síjòyè.
This is what we grapple with on a daily basis.
I know.
In fact, ilé ìnagbára o. Àmì tó máa gbà wá ní Nàìjíríà yìí o.
Àwa la máa gbára wá lẹ̀, kò sí nǹkan kan tó máa gbà wá. Wọ́n ṣe máa máa gbá ọ̀nù olórí burúkú nìyẹn. Ojoojúmọ́ ojoojúmọ́, same shit hole, same shit hole. Break it now and save lives. Good morning. My question is, what are there to see? Okay, let me read the question. I can't read that properly because you are in Britain. Okay. Good morning, Olayomi Koiki. My question is, let me read that. I don't know what you're saying, Samuel. You're asking, good morning. My question is, what are the ordinary British citizens saying about Nigeria now because you are in Britain?
The British citizen, let me tell you something. Let me bring the camera back to my face. And I'm gonna bring the tripod down a little bit. The British are not interested, the citizens are not interested in Nigeria. The one that are interested in Nigeria are only there as an expatriate, like you call them. Some of them are not even up to PhD holder. But the moment they get to Nigeria, because they are white people, they give them the expatriate. So if you think the citizen here are gonna work the problem for us, myself and you are the only one that have to solve the problem. Nobody else. And that is for you, Samuel. The British citizens that come to Nigeria are the expatriate. And if you think they are going to solve our problem, we have to solve our problem. We need to let the people know the reason why things are working. As you can see, this is a very, very busy highway. Do you know how many businesses are traveling every day? The reason why you and me want to come to this country is because the economy is working. There is security. I can send my driver right from here to any part of this country without have to worry that there will be an armed robber that will stop him or that will stop her along the route. I have just showed you some of the videos, and maybe you should just look at it. As you can see, can you see the police vehicle? Can you see? Bó ṣe máa máa lọ nìyẹn, because they have to save lives. Maybe they are going for emergency. They are always going for one reason or the other. Olayomi Koiki, I can bet you if you are standing on the pedestrian, àwọn ọmọ Jagula wá ti gba, àwọn ọmọ Òṣòdì á ti gbà nǹkan lọ́wọ́, ọmọ Òṣòdì á ti ní wá ti gbà nǹkan lọ́wọ́ mi. You're right, Remi Afolabi, thank you very much, HRH. Continue to pin some of the comments so that I can read it as well. As much as I'm trying to do so many things, the phone line is open. You can join the conversation. I am fully prepared with my speaker, my charger. We'll be here for 4 hours if we have to. Let me show you. Let me zoom a little bit. Ṣé ẹ rí gbogbo àwọn ilé yẹn? Those are houses. They are not for billionaires. They are for average people that are living there. Can you see this one? Can you see how big it is? Let me move back a little bit. Can you see it? All the way down, all the way down. This is how a system should be. The reason why we are where we are today in location 9, because it was never designed to save myself and you. Let me show you more video. There's a particular one I want to show you where the truck was moving and eventually tripped over. But let me show you this again. Adejoke, thank you very much. There's a particular one I'm looking for. I'm gonna try and look for it. Stop praying for Nigeria. Let me play this video to you as well. Nigeria will collapse. Good morning, Lawal Opeyemi.
Presidency, the ruling party APC should maintain unity from now. If not, you will divide into four parts and crash. Divide into four parts.
Wọ́n tẹ̀ tí ń crash. Wọ́n máa crash ní lágbára Ọlọ́run.
I repeat, presidency.
This was 1st of January 2020.
Remain united.
They are not united. You don't want them to be united.
And break into four parts.
They are already breaking.
Divide each other and fight each other.
They are already fighting. Let's get more. There's a particular one I'm looking for. Ah, bàbá nìyẹn láti Èkìtì. Bàbá o, à ń gbọ́ yín kétékété. Àwa ni ojúmọ́ nìyẹn, káàárọ̀ bàbá o.
Ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ nìyẹn o.
Dára fún yín.
Àṣẹ Èdùmàrè, bàbá mi o.
Kẹrí ọmọ Yorùbá tó bá yìí, ọmọ Yorùbá tó bá ṣe.
Location 9 network. You can never get through. How do you do business? Thank you very much. The British that have come to Nigeria, many are not even, yeah, most of them are just O level. When they get to Nigeria, they give them position, they give them expatriate money, and Nigerians that have got PhD, you go to Nigeria, they'll tell you there's no job available. Ẹ gbéra ńlẹ̀ bàbá, à ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín kétékété.
Ọmọ Yorùbá tó bá yìí believe nípa One Nigeria, ọmọ àlè ni.
Bẹ́ẹ̀ ni o.
Irú wọn ló máa ń kú sínú ìyà.
Bẹ́ẹ̀ ni.
Àwa ò dẹ̀ fẹ́ kú sínú ìyà. Mo bọ́rẹ̀ẹ́ mi kan sọ̀rọ̀ lánàá. Ẹ ní kí ló sọ?
Kí ló sọ?
Ó ní ní North, ó ní ní North, ó ní wọn ò múná lọ níbẹ̀. Ó ló ń gbé bẹ̀ for good 9 years. Ó ní ìgbà yẹn ló mọ̀ wípé àwa ìsàlẹ̀ ń bíbà yìí pé ìyà là ń jẹ ní Nàìjíríà.
Ìyà là ń jẹ o.
Ó ní ìyà gidi. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísìnyí, gbogbo rice tó wà nílẹ̀ Yorùbá, rice olókùúta ni, torí pé wọ́n ti border. Wọ́n ba oko tiwa jẹ́ ìsàlẹ̀ níbà yìí káwọn lè máa rí nǹkan táwọn tà lọ́dọ̀ wa níbà yìí.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ yẹ kí gbogbo ọmọ Yorùbá ká jáde síta, ká mọ̀ wípé iṣẹ́ yìí iṣẹ́ wa ni. Ká gba Odùduwà, káwa náà lè dá dúró, ká lè lẹ́nu, ká lè jẹ àǹfààní, ká lè jọrọ̀ tọ́lọ́run ní ká wá jẹ ní Nàìjíríà yìí. Nàìjíríà ti tán.
Nigeria is finished.
Ẹ gbọ́ mi.
Àgbọ́yé bàbá.
Nàìjíríà ti kú. Ká sì kú ẹ̀ ló kú, ẹ jẹ́ á sìnkú Nàìjíríà kí Odùduwà kó lè dá dúró. Gbogbo olóṣèlú ilẹ̀ Yorùbá tó bá sọ wípé kò ní ṣeé ṣe, ẹ gbọ́ o, òfun lómi ẹ̀fọ́ ṣe, òfun ní gbogbo wọn máa ṣe dànù.
Àṣẹ Èdùmàrè.
Òfun lómi ẹ̀fọ́ ṣe, òfun ní gbogbo wọn máa ṣe dànù.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹnikẹ́ni tó bá ní Odùduwà ipá ò ní rí gbà, tó dẹ̀ jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá, á jáde, kò ní wọlé.
Àṣẹ Èdùmàrè.
Bó bí igba ọmọ, ọwọ́ ẹ̀ ló máa fi sìnkú gbogbo wọn.
Àmín.
Bó bí igba ọmọ, ọwọ́ ẹ̀ ló máa fi sìnkú gbogbo wọn.
Àmín.
Alálẹ̀ Odùduwà á bá wọn jà.
Àmín.
Ẹ̀jẹ̀ Awólọ́wọ̀ á bá wọn jà.
Àmín.
Ẹ̀jẹ̀ Ajáṣin á bá wọn jà.
Àmín.
Ẹ̀jẹ̀ Gani Fáwẹ́hìnmí á bá wọn jà.
Àmín.
Ẹ̀jẹ̀ Táyé Ṣóláàrin á bá wọn jà.
Àmín.
Ẹ̀jẹ̀ Bísí Ọ̀nàbánjọ á bá wọn jà.
Àmín.
Ẹ̀jẹ̀ Fẹlá Aníkúlápó Kútì á bá wọn jà.
Àmín.
Gbogbo àwọn tó ti kú nítorí ọ̀rọ̀ Nàìjíríà tí mi ò lè dárúkọ, ẹ̀jẹ̀ wọn ó máa bá wọn jà.
Àṣẹ Èdùmàrè.
Àgàràdì nísinmi, gbogbo ọ̀tá Oòduà Republic wọn ò ní nísinmi.
Àṣẹ Èdùmàrè.
Ẹ bó ṣe máa rí fún gbogbo wọn nìyẹn o.
Àṣẹ.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní pé òun ò fẹ́ kí mẹ̀kúnnù ó nísinmi, pé Oòduà tá a fẹ́ gbà tó mọ̀ pé ibẹ̀ ni mẹ̀kúnnù ti máa ráyè, tó ti máa rójú, tó ti máa ráyè, tó kò ní jẹ́ ó ṣeé ṣe.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo àwọn aríjẹnímọ̀dàrú nílẹ̀ Yorùbá, wọ́n á jáde, wọn ò ní wọlé mọ́.
Àṣẹ Èdùmàrè.
Wọ́n á dẹ̀ sùn, wọn ò ní jí.
Àṣẹ.
Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé ọ̀rọ̀ tí mo bá yín sọ lálẹ́ àná.
Ẹ ṣé gan ni bàbá.
Ẹ gbọ́ mi.
Ẹ ṣé gan ni.
Ẹ má gbàgbé, ẹ má gbàgbé, ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́.
No problem. Ẹ ṣé gan ni bàbá.
A ti dáwọ́, ènìyàn ń wọnú odò kó máa kígbe òtútù.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ti di a dẹ̀ máa ṣe láṣeyọrí.
Àṣẹ Èdùmàrè. No going back leléyìí.
Mo tún sọ báyìí kí gbogbo ènìyàn gbọ́, gbogbo ẹnikẹ́ni tó bá ti béèrè owó lọ́wọ́ yín, olè lónítọ̀hún fẹ́ jà láàárín wa, olè. Àjẹpẹ́ ara àwọn olóṣèlú yẹn ni.
Ẹ jẹ́ á tún jẹ́ kẹ́lòmíì pè bàbá.
WhatsApp group tó dálẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ti fi ń ṣe 419.
Bẹ́ẹ̀ni.
Irú àwọn yẹn, èpè máa mọ́ wọn.
Insha Allah, àṣẹ Èdùmàrè.
Èpè máa mọ́ wọn. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní pé a ò ní ṣe àṣeyọrí lọ́rọ̀ Oòduà yìí.
Ẹ ká tún lọ sí Ọ̀rẹ́, wọ́n ń pè wá láti Ọ̀rẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yá, gbéra ńlẹ̀, à ń gbọ́ ẹ. Káàárọ̀, báwo ni o? O rí i pé another area la ti wá láàárọ̀ yìí. Ó yá, gbéra ńlẹ̀.
Mo like ìdá mẹ́ta tẹ́ tún gbé wọ̀ yìí o.
Àṣẹ àṣẹ mẹ́yẹ bọ̀ lápò ni. Àní Nàìjíríà máa break. Ah, Àṣẹ Èdùmàrè.
A máa jú wa ṣe o.
Àṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀ni, ó ṣú ọ̀pá. Say no to 2023 election.
No Election 2023.
So nǹkan tí mo fẹ́ sọ ni pé Awareness yẹn gangan ni kókó o.
Gbéra ńlẹ̀. Òun gangan ló ṣe kókó.
Observation mi, mo rí i pé àwọn tó súnmọ́ mọ̀, àwọn èèyàn ò tí ì mọ̀. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀. Ẹ wo bàbá Èkìtì ni bàbá Èkìtì tó bá ń gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, bàbá Èkìtì, ẹ connect mọ́ mi.
À ń ṣiṣẹ́ lé lórí.
Ó dàbẹ́ ni pé ọ̀dọ̀ wọn la ti máa start rally.
Agbára Ọlọ́run.
Ọ̀rẹ́ lèmi wà o. Èmi fẹ́ move from one state to another in location 9. So anything as from July 10, mo máa ready láti move from one state to another. Bàbá Èkìtì, bọ̀dá Victor, mi àti wọn àtijọ́ ríra àwa táwọn location 9 nìyẹn.
Aunty Mojí Adésànyà.
So ẹ rally, ó dàbẹ̀ ni pé torí àwa Èkìtì asọ́gbọ́n, ọmọ Èkìtì ni mí o, bóyá ẹ mọ̀ pé ọmọ Èkìtì ni mí, bàbá.
Ipa wọ́n náà àwọn Èkìtì, Èkìtì lágídí, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o.
Àwọn Èkìtì asọ́gbọ́n gan, ànígbà.
Ànígbà o.
Ànígbà, wọ́n sọ pé Alágídí gan.
No retreat, no surrender. End Nigeria now and save lives.
Ọjọ́ wa
End Nigeria and save lives.
owó Ìfowó ṣe ọ̀fẹ́ nígbà kó lọ́gbọ̀n wò ni.
Yes o.
Ṣó ti yé yín sí?
Àgbọ́yé Indika King William Lewis. Mo ń gbọ́ ẹ kétékété.
Nǹkan tó ṣẹlẹ̀ báyìí ni pé ẹ ká connect mọ́ bàbá Èkìtì.
Ẹ máa connect ẹ mọ́ wọn, no problem.
Rally rí Akáyà bẹ̀rẹ̀ rally lẹ́kìtì, káyà bẹ̀rẹ̀ rally ní lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
I'm ready to work from one state to another. I want to move from this place to Ado. I want to front the rally in Ado. I want to tell people that we don't want Nigeria again. Ìyá ará Èkìtì àfẹ́ mọ́. Ní àfẹ́ kí wọn Fúlàní á sí ọ̀dọ̀ rẹ̀, àmọ́ afẹ́ kókó lè ní ilẹ̀ Nàìjíríà. Á sì líbẹ̀ mọ́ ìyá Èkìtì àmọ́ gbóná gan. A kì í ṣàjẹta máa fẹ́ lóru táà ní lè ṣe láàárọ̀. Ara àṣàjẹ́ nípìnlẹ̀ àyà lẹ́kìtì, ìyá Èkìtì kété. So ẹ bàbá Èkìtì, ẹ bá mi fún bàbá Èkìtì ní nọ́mbà mi, kẹ́ fún wọn ní ti tèmi ká.
No problem.
A fẹ́ bẹ̀rẹ̀ lẹ́tàdó, àgbẹ̀ wá sàkúrẹ́, àlọ́ sọ́dọ̀, a fẹ́ move from one state to another in location 9.
No problem.
Thank you very much,
No problem. O ṣé gan ni, thank you. Bye bye. +447594050979. You can also call and add your voice as well.
You said?
No, ìwọ kọ́, ìwọ lè cut. Location 9. Let me zoom back out again. Thank you very much if you've just joined us. This is part of the awareness that Nigeria is a country that is not worth dying for. As you can see, so many videos I will show you. We will prove it every day. There is no life that is worth dying for. Don't worry and bother yourself. You can see the damage in different community in southeast, on the northeast rather. Kill Nigeria now and save lives so that the next generation, can you see them? Always ready. Let me clean my screen. The front screen, I think, is a little bit dirty. Let me clean my front screen camera. 1 minute, guys. We are fully prepared every day. And we will prove it to you that that country, we need to shut it down. We are live from one of the busiest motorway here in London, where I continue to prove to so many Nigerians at home that that country is a contraction and is not worth dying for. And it is best time now that we say that there will not be election in 2023. I just want to clean the surface of my camera, the front of it, so that you can continue to get a view, a clearer view. And I'll continue to move from one side to the other. +44 7594050979 if you like to add your own voice to the conversation as well. Nigeria is a contraction, and if you have not signed the petition, as Sister Buki is telling us, it is important that we do that as well. As you can see there, they prepare them for war. Okay, we have a caller back again. Ẹ gbéra ńlẹ̀, bàbá.
Hello.
À ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, obìnrin tó sọ̀rọ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ send contact wọn sí mi pápápá.
No problem, I'll do that now.
Ṣé ẹ gbọ́ mi sà?
Àgbọ́yé, bàbá.
Ẹ àti ẹ jọ̀ọ́, program tí bàbá Ayọ̀ Adébánjọ ṣe ní Heritage Television. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ní lọ́wọ́, ẹ send ẹ̀ sí mi náà.
Ok, màá send ẹ̀ sí yín.
Àwa fẹ́ gbé lórí media ń bíbà yìí kí gbogbo wọn wá rí wípé no more Nàìjíríà lẹ́yìn.
Ok, no problem. Màá send ẹ̀ sí, ó máa dọ́dọ̀ yín. Ẹ ṣé gan ni.
Ok, ẹ ṣé.
Gbéra ńlẹ̀, Victor. À ń gbọ́ ẹ kétékété. Wọ́n ń gbọ́ ẹ, à ń gbọ́ ẹ, máa sọ̀rọ̀ lọ.
Gbogbo tó mi fẹ́ sọ láàárọ̀ yìí, ìpè ló máa mọ́ gbogbo wa o.
Àṣẹ o.
Nítorí mi fẹ́ àsìkò ti tó o. Ẹ jẹ́ ká ronú ọ̀nà tá a lè gbà tí òfin ní election ní 2023.
There must not be election in Nigeria in 2023. Break it up now.
Ẹ jẹ́ ká contribute. Ẹ jẹ́ ká rò ó sọ́kàn, ẹ jẹ́ ká rò ó sósì. Èmi máa ń sọ wípé gbogbo àtìgbà tí mo fẹ́ àwọn Biafra ti ń pariwo pé àwọn fẹ́ lọ, ó ti pẹ́ tí Odùduwà ò tiẹ̀ ní kò tí ì rí náà.
Bẹ́ẹ̀ni.
Mo wá sọ nǹkan kan gbà wà kan ìmọ̀ àti ẹgbẹ́ pàdé ní ọ̀rọ̀ fún mi lẹ́yìn Biafra, mo ní ìyá ìpọ̀. Ó wá ní kí bíbí ṣe bí ẹni tí mo tó dẹ̀ rí bó ṣe ń fi ìpàdé máa ń bí ẹlẹ́sẹ̀ ẹ̀dẹ̀ káàkiri ẹbí. Wọ́n á sọ pé ẹ dìbò fún rep àná yá, ẹ dìbò fún gómìnà, ẹ dìbò fún president. Mo lẹ́dẹ̀.
Break it up and save lives.
Tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n ẹ fẹ́ lọ ṣe pàdé ní ìlú yìí, bẹ́ẹ̀ tó ń ṣe pàdé yẹn, kẹ́ ẹ wàásù fún gbogbo ìlú yìí pátápátá pé ẹ no election. Ẹni tó bá jáde, kẹ́ ẹ yín jáde, kán nà padà wọnú ilé, kó má sí election. Mo ní ìgbà tó dẹ̀ kẹ́ ẹ ṣe nìyẹn o. Ó wá bú sẹ́rìn. Mo fi ipò ṣe ṣe, mo ló dẹ̀ ṣe ṣe. Mo ní because yín yéra yín níbẹ̀ yẹn dáadáa. Mo ní tẹ́ bá lè ṣe yẹn, mo ní ẹ̀ẹ́dẹ̀ rí pé kò ní sí election. Mo ní máa shock Yorùbá, ó máa shock àwọn northerners. Òun yẹn lè mú lẹ́tì báyìí níbí. Kí ni báwa lè lò? Ṣé mo wà wá níbí báyìí? Ọ̀rọ̀ wa ò yéra wa jẹ́ Yorùbá. Kí ni ọgbọ́n wo tá ọdún wa lè gbà tí election ò fi ní sí ní 2023? Ẹ bá mi sọ alẹ́ àná, mo ti rò ó dáadáa sọ́tún, mo ti rò ó sósì pé ara nǹkan tá a lè ṣe láti get informed ìyẹn. So a máa ṣe seminar, a máa ṣe rally, inú ẹ̀ láti máa tì bọ̀ wọ́n lára nínú seminar, tì bọ̀ wọ́n lára, tì bọ̀ wọ́n lára pé báyìí ló ṣe máa rí o, báyìí ló ṣe rí o. A sọ reason fún wọn tí Nàìjíríà adé kó yé wọn ó ṣe rí. Kò sí ọjọ́ náà tí Nàìjíríà lè dá, kò tiẹ̀ lè dá ní, kò sí magic anybody lè sọ. Àwọn kan sọ pé bí wọ́n ṣe pè lẹ́ẹ̀kan, kì í ṣe pé Nàìjíríà bí existing since 1914 làwọn náà ti fi kókó kókó lẹ̀ wá papọ̀, kò dáa. Wọ́n rú mọ́, rú mọ́, rú mọ́, rú mọ́ títí tó fi wọ 1960 tó ń gbòmìnira. Láti 1960 to date, kò tún dá wọn. Ọjọ́ wo ló fẹ́ dáa? So ẹ má jẹ́ ká tanra wa jẹ, ẹ jẹ́ ká ronú ẹ̀, kí ni a lè ṣe? And this thing tá a máa ṣe, it will be better kó má jẹ́ Yorùbá nìkan ló máa ṣe kinní o. If you have access to àwọn Igbo, àwọn Nnamdi àbí kí ló ló ń jẹ́, Kanu Mazi, you can talk to him. Ṣé bá bàbá wa Akíntóyè, talk to him. Ipe wọ́n bá wa strategize nǹkan bó ṣe kọ́ máa gbé public kìíní sílẹ̀ ní káwọn èèyàn share opinion tiwọn náà. Nǹkan tá a bá lè ṣe, ọgbọ́n tá a lè dá tí a fi ní participate ní election 2023 in any forms, kó má sí participation ní election yẹn. The same thing táwọn Igbo bá ṣe, káwa náà ṣe, káwọn Haúsá nìkan dìbò. Kẹ wá wo nǹkan tí gbogbo world community kan máa tó máa sọ, kẹ wo nǹkan tí United Nations máa ṣe, kẹ wo nǹkan tí European Union tó máa ṣe, káwo nǹkan tí African Union máa ṣe. Àwọn bá ti mọ̀ pé something is good, pé wọ́n á mọ̀ pé gbogbo ẹ̀ ti pín already. So nǹkan tẹ́mi fẹ́ ká ṣiṣẹ́ lé lórí ìsìn nìyẹn. Then kóníkálukú wa, mo ti ń tẹnu mọ́, ẹ lọ sílé, gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí, tẹ́ ń wo gbogbo kan tó ń lọ, tẹ́ ń contribute, ẹ má jẹ́ kó jẹ́ lórí ibi nìkan. Ẹ jáde lọ, ẹ lọ máa sọ fáwọn èèyàn. Ní tèmi ń ṣe ní tèmi nìyẹn. Ẹni wù ẹ tí bá dé, tí bá ti rí àwọn Yorùbá tán kóra wọn jọ pọ̀, tán jọ ń gist, máa wà àárín wọn lọ, máa dá sílẹ̀ ńbẹ̀. Ó burú òkúta, àmọ́ èèyàn méjì mẹ́ta tá a dá sí, tá a sọ pé báyìí ló ṣe yẹ kó rí, bẹ́ẹ̀ náà ni báyìí tàbí báyìí kọ́. That is what I'm doing, and that is the best way tá a fi lè mú ọ̀rọ̀ yẹn jáde lọ fáwọn èèyàn. Kò sẹ́ni tó lè mú ẹ, nobody can arrest you. Wàá mú tìjú kúrò, wàá ṣe é torí ọ̀la, torí àwọn ọmọ wa, torí ara wa. We are still young, a dẹ̀ ń bímọ sùn, àwọn ọmọ wa ń kọ́. So ẹ jẹ́ ká ṣe é. Táwọn baba ńlá wa ò bá lè ṣe fún àwa, ẹ jẹ́ ká wá ṣe fúnra wa, ká ṣe sílẹ̀ fún àwọn ọmọ tiwa.
And that is how it should be. Ẹ má jẹ́ ká jókòó ká wòran. Tá a bá lè ṣe anything, you don't have money, hey, you can use your body. Lo ara ẹ, lo ẹnu ẹ, lo gbogbo nǹkan tó bá ní kó fi ṣe iṣẹ́ yẹn. Kẹ́ ẹ sọ, bó o délé ọtí, pariwo níbẹ̀ pé Odùduwà yìí ni o. Bó o dé ṣọ́ọ̀ṣì, sọ níbẹ̀. Bó o dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ lẹ́nu ẹ̀ bá jọ wà, ẹ pariwo Odùduwà fún wọn, ẹ jẹ́ kán gbọ́ sí i. Ẹ organize meeting, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀, ẹ carry wọn along. That is the best way. Odùduwà ó máa ṣe é ṣe. Ẹ tó bá ní kò ní ṣe é ṣe, ẹ̀jẹ̀ ló máa ṣe ètùtù ẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Then furthermore, àsìkò yẹn ti ń súnmọ́ díẹ̀ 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 tó jẹ́ pé gbogbo àwọn leaders wa tí wọ́n bá fẹ́ tako Odùduwà Republic, you go and write it down. Nígbà tó bá ti sún àwọn èèyàn kan gírí, ẹ rí i pé wọ́n á yíjú padà, wọ́n máa máa lọ bá wọn nílé ni, bá bẹ̀rẹ̀ sí ní pa wọ́n lẹ́nu lẹ́yọ̀, wọ́n á pa wọ́n gbogbo wọn tán bá ti gbà Odùduwà exist, wọn á máa pa gbogbo wọn tán ni. So owó wọn á wá useless. By the time Odùduwà bá máa exist, Gbogbo billions of naira tó kó jọ tó ń rì mọ́lẹ̀ nínú ilé tó ń yí yẹn, wọ́n máa dáná sun gbogbo ẹgbẹ̀yìn ni, torí kò ní wúlò fún wọn mọ́.
Sign the petition, guys.
We have our own currency. So it is better for them. Wọ́n jáde ń sìn kọjá ká jọ sọ̀rọ̀ yìí lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, ká jọ ṣe gbogbo ẹ̀ kó pé wa, kó pé àwọn náà. Tó bá ti kọ̀, a time will come tá a lọ máa bá wọn nulẹ̀, ànílẹ̀ kò mọ́ wọn, a máa máa pa wọ́n ni. Àwọn wọn jáde, tá a fi òkúta pa wọ́n, tá a pa wọ́n tó tún ojú gbangba when that time will come. But èmi advice kó má dẹrú gbogbo state wọn yẹn. So àwọn aláṣẹ sọ pé ká máa pariwo ẹ̀, ká máa rán fáì kókókókó kó tún lọ́dọ̀ wọn kọ́ kọ́. So eléyìí tó bá jẹ́ tiwa táwa lè ṣe, ẹ jẹ́ ká ṣe. Then furthermore, kí n parí ọ̀rọ̀ mi, gbogbo àwa tá à ń gbọ́, ẹ jẹ́ ká gbìyànjú ká contribute. Gbogbo wa kọ́ la lè jáde, gbogbo àwọn tí ò bá lè jáde, ẹ fowó yín ẹ fi ṣiṣẹ́ yìí. Donate for the successfulness of this job. 10,000 naira is money, $10 is money. By the time téèyàn 10 bá donate 10 $10, that's $100. So ó níbi tí sẹ́wọ̀n máa lọ. Tí èèyàn 10 bá donate 10,000, ó níbi tó máa lọ. We are planning for an event here in Akure now. Olóye tá à ń planning, olóye tá à bù fún ara wa, àwa tá a wà níbi tá a fẹ́ bù fúnra wa, sì tá a dẹ̀ máa dá. Then àwọn tó bá wà lókè lọ́hùn, oye tó bá lè fi assist wọn, wọ́n bá wa fi kún. So ẹni tí ò bá lè jáde, tí ò lè rìn, kó contribute owó. Wọ́n nídìí kámẹ́rà, wọ́n nídìí gbogbo ẹ̀, owó lọ́ fi ń ṣe gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká assist. You cannot go out, try your possible best to finance. So kẹ́yìn ọkùn nǹkan lẹ̀, á dáa fún gbogbo wa, gbogbo àyà ṣe é ṣe o. Ẹ ṣé.
Thank you very much. Once again, this is a special broadcast from one of the busiest highway, and I just want you to continue to focus on it and think about Lagos Ibadan Expressway and think about so many. And as we continue to show you other images and pictures and videos, as we reference back to 60 years of mystery, 60 years of failure of a country that was never designed to work. Don't pray for Nigeria. You are wasting your time. Nigeria is not going to work. Stop praying for it. I will prove that to you every day. We will use different areas. Thank you very much. Please, please go and sign the petition and the poll. The number to call is open, +44 75 9405 0979. Good morning, Oshatola, and welcome on board. I'm gonna bring the camera back to my face. So let me bring it back to my face. 1 minute, caller. I know there's okay. Ẹ gbéra ńlẹ̀.
Hello, bàbá.
À ń gbọ́ yín.
Tá a bá sọ wípé a ò 2023, ọdún 3 sì nìyẹn. Kí la fẹ́ máa dúró dé ọdún 3?
Bẹ́ẹ̀ni, iṣẹ́
Gbogbo àwa tá a sọ wípé a ò fẹ́ election, a ò fẹ́ election yẹn, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, ká bẹ̀rẹ̀ iṣẹ́. Kì í ṣe ká máa sọ lẹ́rọ lórí pé a ò fẹ́ election 2023, ká dẹ̀ máa wòrán. Iṣẹ́ tá tàbí bóyá election máa wà, bí election ò ní sí. Nígbà tá a bá ti gba lẹ́tà, bí wọ́n ti fẹ́ ṣe election. Ká jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́ ń fi gbogbo wa tá wà nílé. Ká jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́, iṣẹ́, iṣẹ́. Ìṣe wa ló máa fi hàn bóyá lóòótọ́ la serious. Ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó máa sọ, ẹ ti gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé.
Àgbọ́yé.
Àwa tá a mì Bóyá election máa wà, bí election ò ní sí. Ṣé nígbà tí mo bá ti gba gbogbo àdúgbò tí mo ti sọ fáwọn ènìyàn, sọ wípé no more election, kò ti fa káàdì ìbò ẹ̀yà.
Bẹ́ẹ̀ni.
Kí ni o sọ fún láwọn ń ṣe fún ẹgbẹ́jọ yà lójú wọn kò gbẹ́rù lórí ẹlẹ́rù ló kọ́kọ́ máa ń ké ọ̀fẹ́ kó tó rẹ́ni tó máa bá ń gbé.
Bẹ́ẹ̀ni.
Káwa ta wà ní ká bẹ̀rẹ̀ iṣẹ́ náà, ká bẹ̀rẹ̀ iṣẹ́, ṣebí iṣẹ́ lẹ ti jí sí lára láàárọ̀ kò ní fẹ́ kí n ṣe yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, àwa tó wà ní náà ká bẹ̀rẹ̀ nítòsí ibi àdúgbò tá à ń gbé. And again pé ká lọ sọ́dọ̀ Nnamdi Kanu yẹn, ẹ jẹ́ kí Ìgbò máa ṣe titi wọn, káwa náà ṣe titi wa. Tẹ́lẹ̀ Haúsá, àwa náà bẹ̀rù wípé káwa má sọ wípé à ń lọ. Nígbà tá a ti wá à ń lọ sí ẹ, tẹ bá rí jìnnìjìnnì tó ti bù wọ́n sí i, tó ká máa bẹ̀rẹ̀ kí Ìgbò máa wo àwòkọ́ṣe wa, títí wa ò gbọ́dọ̀ pẹ̀ bíi tàwọn Ìgbò.
Àgbọ́yé.
Ṣé gbọ́ mi sà? Torí owó náà fi ń dàárín àwọn Ìgbò rú, owó, owó. Ká má fún àwọn olóṣèlú yẹn láàyè láti dàárín wa rú pẹ̀lú owó.
Àgbọ́yé.
Ká wọ ọ̀nà tá máa gbà before ìrántí mi wò báyìí, before 2022 kó Odùduwà ti dá dúró.
Àgbọ́yé bàbá, inshallah.
Ẹ̀hẹ́n. So bó ṣe máa rí nìyẹn, iṣẹ́ ni kán jẹ́ ká ṣe iṣẹ́, iṣẹ́ kán gbàgbé election 2023. Tá a bá ti gbàlú, tá a gboko, tá a gbalé wọn, ṣé Tinubu ló máa, àwọn wo, ta ló máa fẹ́ dìbò fún? Tinubu bíyà ló máa kò lè parí ọdún yìí.
Michael Olushola, don't put your number on the thread. You need to send your number. I'm going to delete that. Do not put your number on the WhatsApp, on the live broadcast. Ẹ ṣé gan bàbá.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣé gan ni. If anybody wants to send us a message, do a inbox. I don't want anybody putting their number. We've said that so many times on a live broadcast. You can send it directly. And those of you that are asking, let me bring it back to my face again. We've advised every one of you to set up your own WhatsApp group. There's no point waiting for you to be added into any group. You set up your own WhatsApp group, add your own people into that group, and start talking about ways and how you can get things done. If you are waiting to be added into a group, you are not going to be active. You have to be the one that have your own group. Set up your group, create awareness. That is the first thing that we need. We need to create as many. Send me your number directly, +44 7594050979. Nobody should put their direct number on the live broadcast because we don't know who are the real enemies that are watching us as well. Thank you very much, those of you that have joined us so far. Ẹ jẹ́ ká gbọ́ ewì díẹ̀ fún àǹfààní àwọn tí, ok, Mr. Lawal ń pè wá láti ìlú Èkó. Ẹ jẹ́ ká gbọ́hùn tiwọn náà. Ẹ káàárọ̀. Very windy.
Hello.
À ń gbọ́ yín kétékété, gbéra ńlẹ̀.
Ìmọ̀ràn kékeré kan lèmi kàn fẹ́ mú wa, tá a bá dẹ̀ lè mú lò, ó máa ṣèso rere fún gbogbo wa.
À ń gbọ́ yín.
Ẹ jẹ́ ká ṣe conference state by state. Tá a bá ṣe conference yẹn, a máa fi kó àwọn èèyàn jọ.
Àgbọ́yé.
So a fi lè ní èrò tó pọ̀. Sẹ́rí tá a bá ní kàn ṣàdédé jáde ká bẹ̀rẹ̀ rally láwọn níwọ̀nba àwa péréte tá a bá ríra wa, most of people tó wà ní gbogbo tó wà nílùú wọn ò ní understand.
Ìyẹn la ṣe ní káwọn èèyàn máa ṣe meeting. Meeting la ní kọ́kọ́kọ́ máa ṣe nísìn. Tá a bá ṣe ń ṣe meeting la máa tó lè ṣe protest. Protest is not gonna happen straight away. Aláti kọ́kọ́ máa ṣe meeting, ìpàdé, ìpàdé.
Ẹ kọ nọ́mbà mi down. Kò sẹ́ni state tèmi ò lè lọ.
Àgbọ́yé.
Kò sí state kankan tí mi ò lè lọ. Tán bá ní conference ní Ondo, Èkìtì, tán bá tó wà ń bẹ̀, tán bá pè mí, èmi ò lọ. Then lọ́sùn State, èèyàn máa arrange àwọn tó wà níbẹ̀ náà, so èèyàn ò lọ síbẹ̀ yẹn. Tá a bá bẹ̀rẹ̀ níbẹ̀ yẹn, á jẹ́ kó yé àwọn èèyàn nǹkan tí a gbé dání, á jẹ́ kó yé àwọn èèyàn nǹkan tá a fẹ́ ṣe. So from there, a máa ṣe first, Odùduwà Republic ó máa wà lẹ́yìn rẹ̀.
Bẹ́ẹ̀ni.
So then ẹ jẹ́ ká fi àwọn Nnamdi Kanu lẹ̀lẹ̀ lọ́dọ̀ wọn kí wọ́n gbé tiwọn dání. Ẹ má jà da lúrú pọ̀ mọ́ sápàtì.
Kólúkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Kólúkálukú dágbó rẹ̀ gbé.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé plan tó wà lọ́kàn Odùduwà Republic ó yàtọ̀ fún nǹkan tó wà lọ́dọ̀ àwọn Yíbò. Ẹ lè mọ̀ wọ́n náà wípé láwọn náà ń jà kan náà fẹ́ dá dúró.
Bẹ́ẹ̀ni.
So focus olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀ni, ẹ parọ́.
Yorùbá là ń sọ. So ẹ má jẹ́ ká ti bẹ̀ yẹn kí mistake bá ti lè wá, àwọn olóṣèlú wọ àárín wa. Táwọn olóṣèlú bá ti wọ àárín wa, ń tá a gbé dání Kò ní fẹ́ sí movement, kò ní fẹ́ sí moving bẹ̀ mọ́.
kò ní ṣeé ṣe. Bẹ́ẹ̀ni.
Ọlọ́ọ̀bọ lọ́jọ́ èní kò dẹ̀ ní jẹ́ kó dúró. Tá a bá lè ṣe nǹkan tí mo sọ yẹn, kí conference ó stand state by state, kò bá jẹ́yàn márùn-ún lórí ra wọn kó jọ lénìí. From there, tó bá di next, wọ́n ó pè yàn bíi 10, wọ́n ó pè yàn bíi 20. Àwọn èèyàn ò lè máa understand. Téèyàn 10 bá wálé ní, tó bá padà sílé, wọ́n sọ fún àwọn tó wà nílé gbà ibi tí mo mọ̀ ń lọ mọ̀ lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí wọ́n máa ṣe, tó náà bá tó ń bọ̀ ní the next, ó tó mú yàn bíi méjì àbí bíi mẹ́ta dání.
Òótọ́ lẹ sọ, bàbá.
So from there, yóò di wípé máa ń pọ̀. For example, ní ìṣe wo nǹkan tó ṣẹlẹ̀ ní Imo ní lánàá àbí ìjẹta, ìgbà tí governor yẹn sọ pé òun fẹ́ rí ẹni Biafra kankan mọ́, àwọn people yẹn lọ team up ara wọn. Ẹ wo bá ṣe pọ̀ tó má ṣe jáde pé ó yá kí governor jáde síta fáwọn. Àwọn náà rẹ́ dìjà pẹ̀lú ẹ, bó ṣe yẹ kó wà lọ́dọ̀ wa nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹnu lásán kọ́ la fi máa ṣe kinní.
Ẹnu rò fọ́.
A nídìí láti jáde síta.
Bẹ́ẹ̀ni.
So káwọn ẹ̀gbọ́n wo wípé àwọn kan tẹ̀ lọ pé lẹ́sẹ̀ gbà yẹn, èèyàn mélòó kan tiẹ̀ ló jáde síta fún tó jẹ́ kò sẹ́ni tó jáde síta. Ẹ já start láti ibi conference yẹn, tá a bá lè ṣe yẹn, wàláhì tàláhì, mo fi ọlọ́ba búra, ó máa make sense. Tó a lè ṣàlàyé tá a gbé dání fáwọn èèyàn, àwọn èèyàn lè understand wa more better.
Àgbọ́yé.
Bọ́tà bákan lára àwa àwọn ọba péré tá a rí wa a jáde síta, à ń ṣe rally, àwọn èèyàn kàn máa yanu ni, ẹ̀mọ́dé olóòníranù làwọn yẹn. Ṣùgbọ́n tá a pàdé nínú conference, tá a ṣàlàyé tá a gbé dání fún wọn tó yé wọn dáadáa, most of people go change mind ẹ̀, wọ́n padà, wọ́n tẹ̀lé wa.
Ẹ parọ́.
Odùduwà gbè wá o.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni. Thank you very much, those of you that are still with us. This is a special broadcast as we continue to tell you the reason why we must all do everything within our knowledge and understanding that the contraption called Nigeria has failed and there's no point trying to save it. You are only going to be wasting your time trying to save what is not working. But what we can do now is to continue to educate ourselves and prove to so many people around the world, especially the Nigerians, that Nigeria itself is not worth dying for. Don't worry about whatever picture they are playing out to you. What we can tell you is, it is a country that has failed and it will continue to fail every day. Continue to watch The View while I play this to you. And you see the drainage system working on the floor as well. Can you see it?
Call incoming.
Okay, we've got a caller coming back in again. Let's put them through. Ẹ gbéra ńlẹ̀.
Ọ̀tí ni.
No, mo rò pé ti sọ̀rọ̀ tán ni.
Hello.
Mo ní mo rò pé ti sọ̀rọ̀ tán ni.
Mo sọ̀rọ̀ tán, mo sọ̀rọ̀ ṣẹ́kù ni.
Ó yá, ẹ gbéra ńlẹ̀, ó yá, ẹ gbéra ńlẹ̀.
So tá a bá bẹ̀rẹ̀ níbi èmi bí mo ṣe wà yìí, mo lè lọ sórí rédíò tó bá mọ̀ wípé ló kù bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 tá a fẹ́ ṣe conference yẹn, mo lè lọ sórí rédíò. Má dẹ̀ sọ lórí rédíò. A ní empowerment fáwọn àwọn Odùduwà Republic, àwọn ọmọ Odùduwà. Ọmọ Odùduwà nìkan náà bẹ́ẹ̀ àwọn ọmọ Yorùbá. Nígbà tá a bá débẹ̀, ń tá a gbé dání, a sọ fún wọn. Àwọn Biafra tẹ̀yìn ń sọ yẹn, tẹ̀yìn mọ̀ wípé náà ń ṣe meeting tá a bá fẹ́ ṣe ní rally. Wọ́n á pera wọn pé kó ṣe conference, ọ̀rọ̀ wọn á yẹra wọn, ibi tá a fẹ́ gbà leléyìí, ń tá a fẹ́ lò leléyìí.
Bẹ́ẹ̀ni.
Anybody tó bá wá, láti tá a fẹ́ gbé pàdé ẹ̀ leléyìí. Kì í ṣe pé ká ṣàdédé jáde síta, a need the plan. Tí plan bá ti wà ńlẹ̀.
No, wọ́n kọ́ àtẹ̀sí sọ ni, ìyẹn ò tí lè bọ́ sí nísìn because n tó important sí ni pé ká sì máa ṣe pàdé lábẹ́lábẹ́ báyìí nísìn.
Ìyẹn gangan ló ṣe kókó.
Bẹ́ẹ̀ ni náà kẹ́ mo mọ̀ mo kàn fi yẹn sọ̀rọ̀ ni. Conference yẹn, that is very important.
Bẹ́ẹ̀ni.
Tá a bá lè lo conference yẹn bí mo ṣe sọ yẹn, ẹni tó bá wà ládùúgbò wọn kan sọ fún ọ tó wà ládùúgbò wọn wá wá wá. Ẹni tó bá ń bọ̀, tó bá wá lẹ́ni, tó bá padà bọ̀, tó bá dijọ́ mi ló mú yẹn bíi mẹ́ta àbí bíi mẹ́rin lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
From there, level change nìyẹn. So báyìí ṣe máa lọ díẹ̀díẹ̀ nìyẹn. Ẹ fọ mo fọlọ́n bẹ̀ẹ́ dàgbà jẹ́ kí conference yẹn kọ́kọ́ stand. Àwọn tó wà lẹ́kìtì yẹn àbí ní Oǹdó yẹn, ẹ fún wọn ní nọ́mbà mi, nọ́mbà mi wà lọ́wọ́ yín nígbà tí wọ́n ti jọ sọ̀rọ̀.
Àgbọ́yé.
Olùdó gbè wá ní dààmú o.
Àṣẹ. Let me respond to that pin. Ẹ má ti yọ pin tí mo pin yẹn o, HRH mo fi respond sẹ́ni yẹn ni. 1 minute, Victor, má ti pè jẹ́ n respond sí, jẹ́ n turn camera yẹn sójú mi. I don't know who you are, Akinridolu Godwin. I'm gonna go and look you up on my other phone now. I want to see what your background is first before I'm gonna reply back to you. So you think we are shouting on Facebook? That's what you think. But some of you come here and just talk without having a common sense as well. But I'm gonna look up you first. I'm checking you out on my other phone. Then I'm gonna go through your profile. Then I'll respond to your comment. Am I your opinion? I'm gonna look you up now. I'm not gonna block you, but I want to see what. Okay, I've seen you here. You are in Ondo State, according to what I can see here. You went to Asolo International College, and I hope you have a job, and I hope you are inside Nigeria. If you are not inside Nigeria, then you are probably one of the most stupid people that will continue to talk the way you have put that comment down. You said you are from Ondo City. I have been to Ondo twice in the last 2 years. What I saw there is abject poverty. And to you, you might think we are just shouting on Facebook or we are shouting online. But very soon, very soon, very, very soon, I pray that the impact of the Fulani that are killing so many people does not affect you one day. I just pray that for you. Ẹ má tí pa àwọn tẹ́ ń pè lọ́wọ́, mo fẹ́ wo profile ẹ̀ délẹ̀ dáadáa ni. I've been able to see your profile and I can see that you are the one that have a big problem. You, Akinridolu Godwin, right? What you don't understand is, look, I live here. I am very comfortable and there's nothing wrong with me. But what is wrong with me is people like you that come online and do some nasty kind of comment without using your common sense. And I don't think you know the implication that so many people are dying because of the negligence of the kind of comment that you put out like this. Because I don't know whether you believe in one Nigeria, but one Nigeria is not going to help you. One Nigeria is going to kill you. One Nigeria is going to kill your dream, and nothing will happen. Even your governor, your senator, your House of Rep will not be able to save you, will not be able to save any of your members of your family. And it's not a curse. It is something that happens on a daily basis. One Nigeria will treat you the way you have put that comment down. Let's continue with the broadcast. Ẹni tó bá ti wá, a máa fún mi lè pé inú yín ni, kò jù bẹ́ẹ̀ lọ. Let's return some of the callers that we've missed. Ẹ lè unpin ní idiot ẹ̀. You think we are here to joke? One Nigeria ó máa ṣe jàǹbá fún ẹ bó ṣe sọ̀rọ̀ yẹn, torí pé kí ni tó bá rò pé a kàn ń pariwo lórí íńtánẹ́ẹ̀tì, wàá rí i pé láìpẹ́ láì jìnnà Nàìjíríà máa shut down. You think you can work for a politician and come and put your nasty comments here? We are not politicians here. I don't have to be too fast to judge. You don't put a nasty comment. You do your own bit. It's not about shouting on the internet. If you are in Nigeria, go and do something. We are doing something and we are mobilizing. And very soon, that country will crumble down. If you don't know, you better start thinking about that now. I'm not interested in you trying to now bring it back and say I shouldn't judge. I will judge you like that based on your comments. So, you think we are here shouting on Facebook? That's what you guys think. That's what you say all the time. Come back home and come and protest. Come back home, come and protest.
Come and protest about what? I have been out of my house before 5 o'clock this morning. Ẹ gbéra ńlẹ̀.
Ẹ nídìí láti fún lésì.
No, gbogbo wọn la máa fún lésì.
Àwọn máa ń sọ̀rọ̀ pa àwọn kàńdà kan bẹ nínú rẹ̀ sí Yorùbá, àwọn kàńdà kan bẹ nínú wa. Gbogbo irú àwọn èèyàn bára tá ń pè ní kàńdà nìyẹn. Ẹ nídìí láti fún irú èèyàn báyìí lésì. Gbogbo èèyàn kọ́ léèyàn máa ń fún lésì ọ̀rọ̀. Ẹ sílẹ̀ lẹ̀, tó bá yẹ ojú rẹ̀ ó là, ojú rẹ̀ dúdú ni. Ó lò ṣe bó lò sí ní Nàìjíríà bọ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó ń gbọ́, ó dẹ̀ ń wò ó lórí TV tí ó dẹ̀ sírọ́ níbẹ̀.
Ó tẹ́ lọ́rùn.
Bẹ́ẹ̀ tí ò bá tiẹ̀ wá wò ó, ṣé kò léèyàn ní Nàìjíríà kò gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀?
Ó tẹ́ lọ́rùn bẹ́ẹ̀.
Ó lò sí ní Nàìjíríà. Gbogbo èèyàn kọ́ lè máa fún lésì. Ẹ fi àwọn eléyìí sílẹ̀, ẹ jẹ́ ká focus tá à ń sọ, tá à ń ṣe. Gbogbo àwọn kàńdá tó wà nínú rẹ̀ sí lélẹ̀, ìwé eléyìí kan lè gbàbọ̀dé fúnlẹ̀ Odùduwà. Ẹ fi eléyìí sílẹ̀. Gbogbo èèyàn kọ́ sẹ́rí olórí ohun ẹni tẹ́ máa pè lólórí àkìtàn ni wá. Gbogbo tó bá ń sọ, gbogbo ẹ̀kọ́ lè máa fún wọn léṣe, ẹ̀ máa gbà á mọ́ra, ẹ fi wọ́n sílẹ̀. Ọlọ́ọ̀gbọ́n Olódùduwà máa stand pẹ̀lú àṣẹ ti Ọlọ́run Ọba. Ọlọ́run àwọn tó tẹ̀lé Odùduwà dó, ká tẹ ilẹ̀ Odùduwà dó pẹ̀lú àánú Ọlọ́run Ọba, ilẹ̀ Odùduwà yìí máa stand. Ìyá oníjẹ ọmọ Odùduwà kàtà tó wà nílé àtàwọn tó wà níta, àtàwọn tó wà Nàìjíríà àtàwọn tó wà l'abroad, pẹ̀lú ògbó Ọlọ́run, ẹ̀ka kò ní gbé sájò.
Àṣẹ Èdùmàrè. All right, bàbá, ẹ ṣé gan ni.
Odùduwà gbè wọ́n o.
Àṣẹ o. Let's go back to my audio. Once again, you just join us. We're live on one of the busiest motorway. And to prove to you that for every vehicle that is traveling on this highway, each one of them has a purpose and they have a reason why they are traveling.
Call incoming.
Ẹ gbéra ńlẹ̀, bàbá.
Hello, bàbá mi.
À ń gbọ́ yín. Ìyá ẹ̀ kò ṣe ẹ̀, mo ti lọ sórí page ẹ̀, kò ṣe nǹkan tá à ń sọ, but ó dùn láti sáré fi comment sílẹ̀. Ẹ gbéra ńlẹ̀, bàbá, à ń gbọ́ yín. Ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́, bàbá.
Mo ní máa dára fún yín ni.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé gan ni.
Iṣẹ́ tẹ̀ ń ṣe yìí lórúkọ tó ẹ ó dùn ẹ o.
Àṣẹ Èdùmàrè.
Àwa ti kìkì ti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ, bá wa sọ fáwọn èèyàn kan bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ wọn.
Bó ṣe láti rí gangan nìyẹn.
Iṣẹ́ ti dé.
+44759405 Cripsy, that's the number to call. Ẹ ṣé gan ni.
Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Àmín, àmín, ẹ ṣé gan ni, bàbá.
Ọlọ́run á fún wa ṣe.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run á fún wa ṣe káwọn èèyàn tètè bẹ̀rẹ̀ iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí kó tó di December, ká ti mi gbogbo Yorùbá gbìgbìgbì kan mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀.
Bó ṣe láti rí gangan nìyẹn, aláti mì wọ́n jìgìjìgì.
Before December.
Aláti mì wọ́n jìgìjìgì.
Gbogbo àwọn ẹni bí ẹkẹ́rù ti gbà wọ́n láti pa wọn láyà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ máa pa wọn láyà fún wa.
Ẹ ṣé gan ni, bàbá. Ẹja tó yẹ kẹ́lómi pé wọlé. Ẹ ṣé gan ni, bàbá.
Ẹ bá wa sọ̀rọ̀ fáwọn ènìyàn kan dìde, kan bẹ̀rẹ̀ iṣẹ́ àti kúrò àwọn èèyàn ní Kwara State kan dìde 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 Kwara State, Kogi State.
Gbogbo ilẹ̀ Yorùbá káàárọ̀ òjíire, iṣẹ́ láti máa lọ, iṣẹ́ láti máa lọ kẹ́tíkẹ́tí. Iṣẹ́ yẹn, iṣẹ́ gbogbo wa ni, kò ń ṣe iṣẹ́ èèyàn kan. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká tún lọ sí Cambodia, ká gbọ́ Mr Paul.
Hello, Mr. Koiki, ẹ káàárọ̀.
À ń gbọ́ yín kétékété, ẹ gbéra ńlẹ̀.
Yeah, ṣe rí Godwin Akérédolú yẹn. Èpè gbogbo àwọn àdé láti ètò fún èpè gan ti ṣẹ́ra ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wọn àtàwọn ẹbí ẹ̀, wọn á nípìn nínú nǹkan tí Fúlàní ń ṣe fáwọn èèyàn lórúkọ Jésù. So that is nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé gan ni.
Ṣe rí, ok, mo ìdùnnú mi ni pé àwọn èèyàn tí wọ́n máa rí eléyìí. Ṣàgámù Ọ̀rẹ́ express road láti 1999 up to today, wọn ò tí ì parí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òpópónà ojú ọ̀nà ni wọ́n ń wíwèé. So tí àdúrà mi ní pé kọ́lọ́n kó jẹ́ oyé wọn kọ́lẹ̀kọ́lẹ̀ that we must resist anything, even restructuring, they don't want it. We want Oòduà nation. So kọ́lọ́n kó jọ kó bless, kó wà pẹ̀lú yín. Thank you very much.
Ṣé gan ni. Ẹni tó ń pè láti Nàìjíríà, ó dẹ̀ lè má jẹ́ Nàìjíríà. Ẹ gbéra ńlẹ̀, kí lorúkọ yín, ibo lẹ ti ń pè wá?
Báwo ni ẹ pé tó?
Ètò nìyẹn o.
Orúkọ tèmi Fábẹ́rẹ́ Adéwáyé.
À ń gbọ́ yín kétékété ọ, ẹ gbéra ńlẹ̀.
Àjọ ìyàgbà ẹ pé tó.
Àwa nìyẹn o, ètò nìyẹn.
Ẹlẹ́dùnmáyọ̀ ní kó bàjẹ́ o.
Àṣẹ Èdùmàrè.
Àjíǹde ara máa jẹ́ fún ẹ o.
Àṣẹ Èdùmàrè, bàbá o.
Lágbára Ẹlẹ́dùnmáyọ̀, ní bàbá ò ní ṣẹlẹ̀ lórí o.
Àṣẹ Èdùmàrè o.
Ń gbádùn ètò rẹ, à ń gbádùn ẹ̀ bó ṣe ń lọ. Àwọn náà fi àdúrà àwọn fi ń ràn ẹ́ lọ́wọ́.
Ẹ ṣé gan ni.
Lọ́wọ́ bá ìbàlọ́wọ́ ìṣòro àgbà lọ́wọ́ ojú àtẹ̀wọ̀n.
Àṣẹ.
Wàá láti yọrí.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo àti láti yọrí.
Àṣẹ Èdùmàrè.
Àwọn ìlú wa tá a ń lò lọ, inú mi dùn pẹ̀lú ètò tí wọ́n gbé kalẹ̀ yìí.
Àgbọ́yé bàbá.
Ó yàtọ̀ fún pé àbí abẹ́ ti revolution Nàìjíríà, revolution dádúró.
Bẹ́ẹ̀ni.
Revolution Nàìjíríà ò lè ṣeé ṣe lásìkò yìí.
Bẹ́ẹ̀ni.
Torí ìran ti pé sí mẹ́ta. Nínú àwọn ìlú tí wọ́n ti ṣe revolution tí wọ́n ṣàṣeyọrí bíi Cuba, Venezuela, Congo, bẹ́ẹ̀ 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 lọ bẹ́ẹ̀.
Àgbọ́yé.
Ètò wọn bí wọ́n ti ṣe yàtọ̀ fọ́rọ̀ Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Fidel Castro, bàbá yẹn try kọ́lé tó àbá fọ̀rọ̀ kẹ́.
Ó try gan. Iṣẹ́ rẹpẹtẹ ló ṣe, bẹ́ẹ̀ni.
Bàbá yẹn ó try kí ló tó àbá.
Bẹ́ẹ̀ni.
Mandela ó try kí ló tó àbá fọ̀rọ̀ kẹ́. Bẹ́ẹ̀ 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 lọ gbogbo àwọn aṣíwájú Yorùbá.
Àgbọ́yé.
Hello?
À ń gbọ́ yín kétékété.
Hello?
À ń gbọ́ yín kétékété.
Hello?
À ń gbọ́ yín sẹ́, ẹ máa bárọ̀ lọ, à ń gbọ́ yín.
Hello?
À ń gbọ́ yín sẹ́, ẹ máa bọ́rọ̀ lọ, à ń gbọ́ yín. Àwọn rò pa àgbọ̀ ni, à ń gbọ́ wọn, jẹ́ ń pè wọ́n padà. À ń gbọ́ yín sẹ́, ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín kétékété, ẹ máa sọ̀rọ̀ lọ.
So ṣùgbọ́n bí ètò tí wàá gbé kalẹ̀ yìí, inú mi máa dùn, àwa láti yọrí lágbára lọ́wọ́.
Àṣẹ bàbá, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Àwọn alásìkò á tiẹ̀ lẹ́yìn, inú mi dùn gan. Gbogbo báwọn Sowore bí wọ́n ṣe wá, bí wọ́n ṣe fẹ́ ṣètò wọn, wọ́n fẹ́ gbìyànjú, ṣùgbọ́n àwọn olórí wa wọ́n ti wọ́n ní gbà.
Wọ́n nígbà, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní gbà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bàyé jẹ́ abàlújẹ́ ní gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni, ẹ parọ́.
Wọ́n lórí ọ̀rọ̀ tí Oòduà yìí, ẹlẹ́dàá gbà fún wa.
Àṣẹ Èdùmàrè.
Elédùmarè á dúró tì wá.
Àṣẹ Èdùmàrè.
Ìmọ̀ràn tèmi lórí ẹ̀ ni pé àkọ́kọ́ ń bẹ̀, ẹ jẹ́ ká fi òdodo, ká fi òótọ́ ọnú, ká fi kúnrin àjò.
À ń gbọ́. Òun gangan ló ṣe kókó jù.
Òtítọ́ ọnú òun ló máa lékè nínú gbogbo ìwé òkúri.
Bẹ́ẹ̀ ni, ẹ parọ́. Ẹ parọ́.
Òtítọ́ ọnú òun ló máa lékè.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn kànga wọ́n pọ̀ tí wọ́n ti ba nǹkan jẹ́. Nínú àwọn Yorùbá wa tá à ń pariwo yìí, púpọ̀ nu wọn tí wọ́n ń jẹ, tí wọ́n ti jẹ dòdò, tí wọ́n fẹ́ jẹ òdodo àti jẹ́ kí nǹkan yóò ti ṣe, iṣẹ́ ńlá ni o.
Iṣẹ́ ńlá ni.
Ṣùgbọ́n nìkan náà ló máa bẹ̀rẹ̀ ètò yìí.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀, ẹ á tàn ká dé ayé.
Bó ṣe máa rí nìyẹn.
Ṣùgbọ́n ìtẹ́lẹ̀ fẹ́ pé kọ́ síwájú náà, tá a bá fẹ́ ṣe ètò yìí, a kọ́kọ́ ní ìwé, ìwé ló kọ́ síwájú.
Àgbọ́yé.
Tá a bá lè ní ìwé, táwọn èèyàn ka ìwé pé nǹkan bá la fẹ́ ṣe, nǹkan bá la fẹ́ ṣe, nǹkan bá la fẹ́ ṣe, wọ́n á lè gbàgbọ́ yé.
So ká ṣe ká ní template nǹkan tá a fẹ́ máa ṣe kó ti wà nínú ìwé kékeré kan tó máa ṣe máa há.
Ògbó àtọ́ ẹ, ògbó àtọ́ ẹ, àbá mi.
Tó Òṣàtọ́lá HRA, I hope you are taking a note.
Nígbà tí Fidel
Àwọn tó ń gbọ́ wa, ẹ mọ̀ pé mi ò lè kọ́ kọ́kọ́ sílẹ̀ báyìí.
tí wọ́n mú Fidel ní
Ní tí bàbá ń sọ yìí, ó wà very very important.
So ìjọ tí wọ́n gbé Fidel wá sí kóòtù, ní tó ṣe ni pé ìwé ló kọ jáde. Nígbà tó kọ ìwé yẹn ní gbogbo àwọn ayé nígbè tí wọ́n kàwé, tí wọ́n rí pé ah, etí fẹ́ẹ́ fẹ́ ṣe ndé tó fẹ́ ṣe tó fẹ́ ṣe ndé yìí, gbogbo wọn padà ṣe éèso bèè.
Kò bá jẹ́ 10 point la fẹ́ kọ, kó wà ní kélékélé ní Yorùbá, ní English.
Gbogbo àtọ ẹ, gbogbo àtọ rẹ, bàbá mi. Ìwé lọ́kọ́kọ́ máa ń bẹ̀rẹ̀.
HRA, I want you to take note of that,
tí wọ́n ní kàwé díẹ̀ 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 tó ń gbọ́n tó ń lọ pé ah, nǹkan bá la fẹ́ ṣe, nǹkan bá la fẹ́ ṣe, ìrọ̀rùn á máa já sí òye ayé wọn púpọ̀ náà àwọn èèyàn wa.
Thank you very much, Sister Mojísọ́yà. Gbogbo ilẹ̀ ẹ̀gbọ́n tí bàbá ń sọ, another point ó wà very very important. A máa make sure pé intẹ́sọ̀ yìí, a máa activate within 72 hours so that kò bá jẹ́ kan 10 la fẹ́ máa fi ṣe point wa, káwọn èèyàn tètè mọ̀ nísìn, so that a lè máa pín ní WhatsApp, wọ́n máa tẹ̀ ní ìwé, wọ́n dẹ̀ máa wọ́n máa tún translate ẹ̀ ní Yorùbá. Ẹgbẹ́ ránlẹ̀ bàbá, ń gbádùn yín. Èèyàn kan ló fẹ́ kọjá pẹ̀lú bicycle.
So bí àgbẹ̀ tó lọ káyọ̀ bá ti wọn lè kàwé yẹn díẹ̀ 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 díẹ̀, àwọn abẹ́rẹ́ ẹgbẹ́ yẹn bẹ̀rẹ̀ látòrí ibi wọ́n ti pẹ̀gbẹ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ látòrí lórí ìjọ.
Á dàbí ìwé ìròyìn, èèyàn kan sọ pé á dàbí ìwé ìròyìn.
Ọgbà tó ẹ, á dàbí ìwé ìròyìn.
Àgbọ́yé bàbá.
So ìyẹn la máa fi ṣe díẹ̀ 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 láàrin àwọn ọmọ kárò kiri òye ló padà yé wa.
Ó jẹ́ dúdú ti bẹ̀rẹ̀. I'm gonna go back down.
Tó jẹ́ pé àjẹ láǹfààní láti kàwé, àjẹgbọ́n àti àti kàwé tí wọ́n ti gba sábòkè láìmọye. Ṣùgbọ́n gbogbo wọn ọ̀bàyéjẹ́ ni wọ́n.
Ọ̀bàyéjẹ́ ni wọ́n.
Wọn ò fẹ́ kí nǹkan tó dáa sí èkó mọ́.
Tí wọ́n nìkan ṣáá ni.
Ìyẹn bẹ́ẹ̀, ẹ jẹ́ ká wá padà sọ́dọ̀ àwọn tá a pè ní bàbá wa tán jẹ́ àwọn ọba wa.
Àgbọ́yé.
Àwọn gangan nìṣòro wa.
Àwọn gangan nìṣòro.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ ti pẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ àbọ̀dé yìí, láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí tàwọn àràn bàbá wa lẹ́rú látara owó.
Ó ga o.
Ibẹ̀ gangan ni wàhálà wà. Àwọn ọba yìí ti sin náà, wọn à yẹsẹ̀ tí wọ́n bá ti fún wọn lówó, wọ́n ti panu wọn mọ́.
Àdúgbò sádùúgbò lẹ́ ń wò yìí o. Gbogbo wọn nísìn tó ń gbé níbí báyìí kò ṣe Victoria Island. Bẹ́ẹ̀ ni bàbá, ẹ ṣe.
Tó k'Elédùmarè kó dúró tì wá.
Àṣẹ.
Kí Ifá ó dúró tì wá. Báwọn mi dàpọ̀ wáyé tó ráyé ṣe, k'Elédùmarè jẹ́ kó rí bẹ́ẹ̀ kó ṣe fún wa.
Àṣẹ bàbá.
Káwọn orí tiwa ṣe.
Àṣẹ.
Èmi sì mọ̀ pé tí òdodo ní ó lékè.
Agbára Ọlọ́run, ẹ ṣé gan ni.
Bá ní èké òkun ni ìkà ó kọ́ mi ènìyàn békè bá ń yọ́lẹ̀ ẹ̀dá ó kúkúrú a máa yọ́rù wọn sí ajá wọn sàgbàgìrì yẹn tí ó bá dé aṣọ òótọ́.
Ẹ ṣé bàbá.
Wọ́n ní oṣù òótọ́, oṣù òdodo, ẹni bá sòótọ́ ni mọ́lẹ̀ ẹ gbé.
Àṣẹ.
Ifá ṣe ń wí nìyẹn.
Ẹ ṣé bàbá.
Ifá ó gbé wá, àdúrà wa gbà.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé gan ni.
À ń tẹ̀lé yàrá náà dẹ́ ń gbìyànjú dífò ládùúgbò mi. Gẹ́gẹ́ bí mo ti jára bá wo ládùúgbò mi, tèmi dẹ̀ gbọ́n tí mo mọ̀ nípa pé à ń ṣe revolution yìí.
Àgbọ́yé.
Ètò tẹ́ èmi lọ́rùn láyé nìyẹn, because tí bó ṣe ń lọ yìí yà kò dáa.
Hey.
Kò dáa. Àwọn ọmọ mi àtàwọn ọmọ fámi mo wò wọ́n jò ní mo wá jókòó, mo wá ń wò ìyá ayé wọn pé ẹ
Hey. Báwo ló ṣe máa lọ? Ṣé ilé ayé náà lè lè ṣá yé fi ṣe máa filẹ̀ lọ́dẹ?
Àwa tí bá ti wá àti wọn bá lọ díẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ni, àdúgbò kan là ń wò yìí, àdúgbò kan là ń wò yìí nísìn báyìí. Gbogbo nǹkan tó wà ládùúgbò yìí nísìn, council kọ̀ọ̀kan wọ́n mọ ẹni tẹ́bi ń pa, wọ́n mọ ẹni tó ní àìsàn tó láti máa tọ́jú ẹ̀ lójoojúmọ́. Kò ní láti lọ mọ anybody. Bó ṣe láti rí nìyẹn, bó ṣe láti rí. Ọmọ àgbọ̀dọ̀ ọmọ ẹlẹ́ran wa wá jẹun tó ń jẹ egun. Ọmọ ẹlẹ́ran wa ó wá jẹun tó ń jẹ egun. People don't understand. Network bàbá ti lọ, ẹja tún gbẹ́ pẹ̀lú mi. Ẹ ó dà ń pè láti Nàìjíríà náà lélẹ̀. Orúkọ yín, ta ló ń pè wá? Ẹ má tún gbọ́ra yín, ẹ mọ̀ pé ta lèmi wà. Ta ló ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́?
Hello, Kóìkì.
Màá sá.
Ẹ kú iṣẹ́ o jàre, ẹ kú iṣẹ́ o, mi ò fẹ́ dárúkọ mi.
No, ẹ gbéra ńlẹ̀ bàbá, ẹ gbéra ńlẹ̀.
Mo fẹ́ sọ̀rọ̀ fún wa, Ọbańlé Adé Buhari tó sọ̀rọ̀ tó comment síbẹ̀ yẹn lórí kinní yìí.
Ẹ bá ń dá wọn lóhùn.
Ọbańlé Adé Buhari, èpè ló máa pa ẹ́. Ìwọ pẹ̀lú ọkọ ẹ tẹjọ́ ń jẹ owó ìlú. Ọkọ ẹ tó ń ṣe kí ló sọ pé òun ṣe yẹn, tẹ́wọ́ náà tún lu jìbìtì, tó ń lu jìbìtì, tó ń sọ pé come and travel, tó ń sọ pé kọ́ máa ká lọ ní Canada, tó gba gbogbo owó, gbogbo àwọn èèyàn tó sọ pé fẹ́ kó lọ Canada, tó ti gbòde, tó jẹ owó. Ìwọ wá lẹ́nu ọ̀rọ̀ láti wá wá sórí platform yìí láti wá sọ pé kọ́ máa ṣe pè fún Nàìjíríà. Èpè apá ẹ, apá ọmọ ẹ tó ń kọrin, apá ọkọ ẹ, apá gbogbo ìrandíran ẹ, gbogbo àwọn tó gbowó lọ́wọ́ ẹ pátápátá. Ègún tó gé fún ẹ máa mọ́ ọ̀rọ̀dìrán ẹ, kò ní bọ́ bẹ̀. Ìwọ ọba ńlá Adé Buhari tó wá síbí yìí tó sọ pé kọ́ má ṣe pè fún Nàìjíríà, èpè apá ẹ, apá ọmọ ẹ, ọmọ ẹ tó kọrin yẹn kò ní mórí délé. Tó bá ti rí ṣe, ó máa bẹ̀rẹ̀ sí ní máa ṣàìṣiṣẹ́ látẹ̀lé lọ. Coronavirus máa pa ẹ́ tọmọtọmọ. Ìwọ ọba ńlá Adé Buhari yẹn, gbogbo àwọn tó jà lólè, ìwọ pẹ̀lú ọkọ ẹ. Ẹ má ṣe ìgbà ní èyí tó kọ́ má ṣe fún Nàìjíríà yẹn tó bẹ́ẹ̀ ń jẹ́ ń bẹ̀. Tó bẹ́ẹ̀ náà lẹ́ ń pariwo pé Buhari ló lè ṣe é jọ sí. Tọ́ka sọ pé wọ́n máa jó gbogbo èèyàn mọ́lé, máa jó wọ pẹ̀lú ọkọ ẹ mọ́lé ọjọ́ kan, ẹ máa jó mọ́lé ni. Torí gbogbo nǹkan tẹ́ ẹ ṣe ní Nàìjíríà, òun ló ń lọ yẹn. Ṣé ọkọ ẹ custom àbí kí ló sọ pé ọkọ ẹ ṣe tó wọ uniform òṣì? Ìwọ ọba ńlá Adé Buhari tó lè wá síbí. Ọlọ́run ṣiṣẹ́ ṣiṣẹ́ ti mú ẹ tó fi wá sórí platform yìí o, tí mo fi rí opportunity láti sọ̀rọ̀ sí ẹ báyìí. Èpè mi ò tí ì jẹun, èpè mi ò tí ì jẹun ata. Aláàárọ̀ yìí, ọjọ́ tó lọ yìí, ajẹ́sẹ́pọ̀ yìí mọ́ ẹ. Tó bá wù ẹ̀ náà tó, èpè ti mọ́ ẹ, ó ti mọ́ ọmọ yẹn, ọmọ yẹn ò ní sóríire mọ́ ọ. Látẹ̀yìn lọ́mọ yẹn, ayé ti kọ̀yìn sí, tó ti lè wá ní yẹn, ayé ti kọ̀yìn sọmọ ẹ. Kò sí bó ṣe lè rí, ó bá máa wẹ̀ nú àgbo, gbogbo àwọn tó jà lólè orí wọn ti mú ẹ, àwọn ló tiẹ̀ wá bí, bóyá máa máa tiẹ̀ káàkiri nìyẹn, ìwọ abọ́ aládé Buhari yẹn. Corona pa apọkọ ẹ. Ìbáàjẹ́ Canada ló wà, ìbáàjẹ́ Nàìjíríà ló wà, atẹ́gùn àdúrà tí mo ṣe láàárọ̀ yìí, á bá ẹ níbikíbi tó bá wà. Bẹ́ẹ̀ ni, àṣẹ mọ́nàmọ́ná tí ń bẹ lẹ́nu ọ̀ká mo fi sọ́gbọ́n ẹ lówùúrọ̀ yìí. Àṣẹ tó ń bẹ lẹ́nu rẹ̀, ó gbẹnu mi báyìí, ó bọ́ sí mi lẹ́nu, ó bọ́ sí ẹ lára. Láṣẹ àwọn tó nílẹ̀, láṣẹ àwọn òrìṣà, láṣẹ àwọn tó lòru, láṣẹ àwọn tó ní òwúrọ̀ tó ṣí yìí. Ó rí bẹ́ẹ̀, ó ṣẹ bẹ́ẹ̀, kò tún yí padà, ṣẹṣẹ kì í ṣe kì í, etí mo sọ yìí ó ti rí bẹ́ẹ̀. Àfi tó bá ní wọṣẹ mọ́ o, àfi tó bá ní wọ kọ̀ǹkọ̀ mọ́, àfi tó bá tún fọ́ mi kọ́ wọn mọ́, ó ti bá ń bẹ̀. Ọ̀rọ̀ ń
am burn am. Talk about issue.
Ẹ ṣé gan, bàbá. Ẹ jẹ́ a tún pé ẹlòmíì àti tún miss call bíi méjì mẹ́ta kan. Ẹ̀ Koiki Media ni èmi sọ fún yín sẹ́ pé Nàìjíríà máa break, ó máa break, ó máa dàbí àlá fún yín ni. A máa ṣe iṣẹ́ lé lórí, a máa gbé yín lọ síbi tí ẹ pé ẹ̀yin gan máa bínú pé báwo nílùú ṣe láti rí báyìí títọ̀dọ̀ tiwa tó yàtọ̀ wá wà níbẹ̀. Ẹ̀ tá à ń pè yìí, ó dà ń pé kò sí nítòsí. Ẹ yá tún pe ẹlòmíì tí wọ́n ti pè wá lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, kò sí nǹkan méjì tá à ń sọ ju pé Nàìjíríà ò work. Má tan rẹ̀, má ṣàdúrà fún Nàìjíríà. It is not working. Nigeria is not working. So don't be deceived by anybody, whether your pastor, your imam, your babalawo. The only thing now is for us to have an independent and autonomy nation. Ẹ káàárọ̀, ẹ ṣe sùúrù, ẹ gbéra ńlẹ̀. Kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè? À ń gbọ́ yín.
Orúkọ mi ni Charles láti ilẹ̀ Baku mo ti ń pè.
Láti ilẹ̀ Baku, ibo ló ń pè bẹ́ẹ̀? Ṣé Gambia kọ́ nìyẹn?
Lórílẹ̀‐èdè Azerbaijan. Contribution tèmi lónìí ni pé.
À ń gbọ́ yín. A gbọ́ yín mọ́ o.
Nǹkan tí mo fẹ́ sọ ni wípé, ẹ jọ̀ọ́ sà, lórí ọ̀rọ̀ strategy tá a máa lò láti jẹ́ káwọn ọmọ kéékèèké, àwọn youth wa kán mọ̀ nípa.
Gbogbo wa náà lájọ máa ṣe, kò ń ṣe pé mi nìkan. Tẹ bá ṣe ń sọ náà, ẹ̀yin náà máa implement ẹ̀. Akọ̀fẹ́ gbọ́n nǹkan tẹ fẹ́ sọ ni ó yẹ gbéra ńlẹ̀.
Nǹkan tí mo fẹ́ ká ṣe ni wípé, ṣe rí ṣe ẹ̀gbọ́n tó mọ̀ pé náà ti gbé Nàìjíríà, ṣe mọ̀ kọ́ tó ń pè ní viewing center.
Bẹ́ẹ̀ni.
Ìdí táwọn ọmọ, àwọn young people máa fi lọ́ wo bọ́ọ̀.
Bẹ́ẹ̀ni.
Tàbá lè mobilize àwọn people wọ̀nyẹn, ẹ mọ̀ pé gbogbo ìgbèríko náà wà ní ilẹ̀ Oòduà. Tàbá lè mobilize wọn, àwọn youth wa tó máa wá wo bọ́ọ̀ yẹn, ká tẹ̀ kọ́kọ́ máa capture wọn díẹ̀ díẹ̀, kó máa wo irú àwọn program wa yìí, ká máa enlighten pé nǹkan tá a fẹ́ ṣe lè fún wa ní, so that news ká tètè lè spread, revolution yá ìjìnà ká tètè rinlẹ̀ dáadáa. So èmi tí mo fẹ́ já wa nìyẹn sà, ẹ ṣeun sà.
Ó ṣé gan ni. Màmá mi Ọmọlára, ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ìyábọ̀ Àjàlá. Thank you very much, everyone that is watching. Let me explain something. A lot of people might think we are just gonna be having online conversation. It's already working on the ground. Focus Nigeria, thank you very much. I will not wake up every 5 o'clock in the morning, and I left my house before 5 this morning so that I can get to this particular spot. And the reason why I came to this particular spot, and I hope you are all signing the petition. Thank you very much, Sister Buki Taiwo. There's only one reason. So that those at home can understand and feel it. Because sometimes if you don't feel it, ẹ mọ̀ pé tá a bá ń ṣe nílé lẹ́ǹkọ̀ọ̀kan nígbà míì, ẹlòmíì kò ní yé wọn, kò ní mọ̀ pé n tá à ń sọ yẹn bó ṣe láti rí ni. Ẹ gbéra ńlẹ̀ láti Cambodia, ẹ gbéra ńlẹ̀, à ń gbọ́ yín, bàbá.
Ṣé woman Adé Buhari tí wọ́n ṣépè fún yẹn, èpè yẹn máa mọ òun. Ṣé rí, that woman is a detractor. She always against good moves of people. And ó dẹ̀ wà lẹ́yìn Tinubu. Ṣé rí èpè tí máa yẹn fún yẹn, èpè yẹn máa mọ́ woman yẹn.
Gbogbo ẹni tó bá
I've known her to be a complete devil. Mo kọ nǹkan tí mo kọ ní ibi tó bá wà lórúkọ Jésù, nǹkan tí màá yẹn sọ, ó máa mọ because I don't know the kind of woman she is.
Àṣẹ, àṣẹ Èdùmàrè.
Láti just kókò máa destroy nǹkan bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí fún lórúkọ Jésù.
Ẹ ṣé gan ni.
Nǹkan tí mo kọ ní kí n kí máa yẹn lẹ́yìn.
All right. Val Ojo láti ìlú London, gbéra ńlẹ̀ Val Ojo. Àwọn ilé mọ orí motorway tí mo wà yìí, wọ́n dẹ̀ mọ̀ pé bó ṣe láti rí nìyẹn tá a bá ti gba ilẹ̀ Oòduà. Gbéra ńlẹ̀ Val Ojo, à ń gbọ́hùn ẹ.
Ẹ káàárọ̀, bàbá ọmọ ìgbà Koiki Media.
Àkúdájí.
Ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe.
Àṣẹ mẹ́yẹ bọ̀ lápò ni.
Waste time. Mo máa ń go straight to the point ni. Ṣé ẹ rí nǹkan tẹ́mi fẹ́ sọ̀rọ̀ sí láàárọ̀ yìí ni pé we need to wake up. Ó dàbẹ́ ni pé àwa tá à ń ja ìjà Odùduwà yìí, àti ìpinnu, àti ṣe ìpinnu pé orí Odùduwà Republic gangan la wà. Ẹni tó bá wà lórí Facebook tó bá lọ ń promote Afẹ́nifẹ́re, mo fẹ́ kó sùn, kó ronú ara ẹ̀ wò.
No restructuring o, àwọn ò ṣe restructuring o.
Restructuring kọ́ la wà lẹ́nu ẹ̀ yìí o, a fẹ́ gba independent ni o. Ẹ wojú tèmi dáadáa, ẹ wojú mi, èmi ò fẹ́ restructuring o.
Wọn bá nǹkan kan bọ̀ ń bẹ̀.
Restructuring látọdún wo?
Bẹ̀rẹ̀ sí pariwo Odùduwà Republic lẹ́sẹ̀ fẹ́ wá máa promote àwọn bàbá bàbá bàbá. Ẹ wò ó, tá a bá ń ṣe ọ̀rọ̀ bàbá lórí program yìí, ó máa máa confuse àwọn èèyàn. The babas have done their best. They should go and rest.
Thank you very much, my very big mommy Esther Adetoun. Ẹ káàárọ̀, ẹ ṣé gan ni. Thank you for the love.
We appreciate all they've done. We adore them for all they've done.
They've done their own bit. This is now our own time.
We are not cursing the babas.
No, we're not.
We are not saying they are irrelevant. But
kọ́ wà níbi tó wà.
So we can continue from where they stopped. That's the simple message I have always Across all platforms promoting Afenifere, especially the David Hamilton show.
Olata, good morning.
I have gone there so many times to logically tell my oga, because David Hamilton is still my oga. I've already explained to him so many times logically. Not that I'm blocking me. So I am not a coward. My profile is Valojo on Facebook, and I stand by the truth. And Oduduwa Republic we want. Thank you, Koiki Media.
Thank you very much. Let me put it on the ground again. As I am working with all other media, I have said it on my own. I am independent, and I am not going to be told this is how we're going to do it. No, no, no. Ìyẹn mo ṣe jẹ́, ìyẹn ni mo ṣe lọ ṣiṣẹ́ pẹ̀lú BBC. Kò ṣe pé wọ́n nígbà míì. I have the standard to work in BBC or Sky News or ITV, but I don't want anybody to tell me you cannot say this, you cannot say that. Because if I'm working with them, I will not be probably be able to do what I'm doing now. So I am not going to tolerate anyone telling me, ẹ jẹ́ ká jẹ́ káwọn bàbá kan lórí restructuring. No! Àfi káwọn bàbá yẹn sọ̀rọ̀ lórí Oòduà nìkan. I am not interested in restructuring. We have had enough of that, and we are not interested in that. And let me come back to, I didn't see the comment of any yẹn, but mo mọ bàbá tó pè lẹ́ẹ̀kan yẹn. But gbogbo ẹni tí ẹ jẹ́ n gbé call náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ fún mi ní 1 minute, màá connect yín nísìn, ẹ kàn dúró síbẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo ẹni tí ó bá ń bá Tinubu ṣiṣẹ́ tó wá sórí platform tèmi àbí any platform, ó wá fẹ́ lọ fi gba owó ni o, ó fẹ́ lọ fi sọ fún wọn pé ìwọ náà wá ń dá sí ni o, Ògún ló máa pàyà láyà ẹ. Gbogbo àwọn tó bá jẹ́ family ẹ̀ pátápátá, wọn máa bá lọ ni, torí pé àwọn òṣèlè lásán. Tó bá jẹ́ pé Tinubu ló ń bá ṣiṣẹ́, tó wá rún ẹ wá pé kó wá sórí platform kan, ó wá pè ní o, ó comment ní o, ó máa bá lọ ni, ó máa forí ẹ̀ bògún ni pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ká gbé ẹni tó wà lórí afẹ́fẹ́ ìwọlé. Hello, ẹ bá wa dá sórí ètò, kí lorúkọ yín, ibo lẹ ti ń pè?
Ẹ káàárọ̀ o, orúkọ mi ni Fẹ́mi, mò ń pè láti ìlú Èkó ní Ìpájà.
Láti Ìpájà, àwọn ọmọ gbogbo àwọn Ìpájà ni ẹ rò pé ó yá, ẹ bá wa dá sí i. Òòrùn tútù tún jáde, a dúpẹ́ f'Elédùmarè. Ṣe rí òòrùn ló jáde yẹn rẹpẹtẹ.
Sọ̀rọ̀ tó dáa pẹ̀lú nǹkan tá a gbé dání, Ògún ló máa pa wọ́n.
Bẹ́ẹ̀ni. Ló máa pa gbogbo wọn torí.
Ẹni gbogbo anybody whatsoever tó bá ní pé kó nǹkan tá a fẹ́ ṣe yìí, a máa ṣe bẹ́ẹ̀ yẹn. And gbogbo plan tá a rẹ̀ ti try láti ṣe yìí, Ọlọ́run máa jẹ́ kó yọrí sí
Láìpẹ́ láì jìnnà, láìpẹ́ láì jìnnà.
No going back.
Láìpẹ́ láì jìnnà.
We are going to mobilize as many as possible.
Láìpẹ́ láì jìnnà.
No going back. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi tag anybody tẹ́ bá mọ̀ pé ó wà ní axis tí mo wà yìí, ẹ fún nọ́mbà mi kó contact mi.
No problem.
So we are going to work together to get this Oduduwa nation possible.
Thank you very much, Focus Nigeria. Thank you very much, my brother.
Inshallah.
Ẹ ṣé gan ni.
That's my own contribution.
Láti Ìyànà Ìpájà lọ ti pè yẹn. Ṣe rò pa à ń ṣeré ni? Ẹ jẹ́ à lọ pé moment tó pè yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ jẹ́ kí ohùn wọn wọlé ná. Ẹ gbéra ńlẹ̀, màmá mi tó dáa.
Yes, sir.
Ẹ káàárọ̀ mà, láti ìlú London lẹ ti ń pè, ẹ gbéra ńlẹ̀.
Àwọn ọkùnrin bíi méjì kan wọ́n ti sọ̀rọ̀ sí arábìnrin yìí tó lóun Adé Buhari.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe orúkọ ẹ̀ nìyẹn o.
A ti mọ̀ yẹn tẹ́lẹ̀.
Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí obìnrin o.
Àgbọ́yé.
Mo pe abiyamọ àtọ̀run. Mo pe gbogbo abiyamọ ayé.
Àgbọ́yé. Àgbọ́yé.
Bí ilẹ̀ Nàìjíríà ṣe rí yẹn, ó ní gbogbo ìran ẹ̀ máa ṣe rí.
Àṣẹ Èdùmàrè.
Títí Jésù máa fi padà dé.
Àṣẹ Èdùmàrè.
Tó bá jẹ́ pé bí Nàìjíríà ṣe rí yẹn ó tẹ́ lọ́rùn, bí gbogbo ìran ẹ̀ wọ́n ṣe máa rí délẹ̀ nìyẹn, àti ìran ẹ̀ tó ti wà tó sì ń bọ̀.
Abiyamọ ọ̀run àti gbogbo abiyamọ ayé, lọ́lá ẹ̀jẹ̀ tóbìnrin ń dà sórí ọmọ, ó máa jẹ́ kó ṣẹ sí lára.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo nǹkan tárákùnrin àkọ́kọ́ yẹn sọ, ó máa ṣẹ sí lára lórúkọ Jésù.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Gbogbo lẹ́yìn, má ka Bíbélì ẹ̀ lára mi o, wípé mò ń ṣépè, mò ń pe Jésù. Ẹ má ka Bíbélì lára mi, ẹ lọ gbé Bíbélì yín nínú ilé kẹ́ lọ kà ó. Oníkálukú ló ní bí Báíbù àti Kòrán ká o.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Ẹ má ka Bíbélì lára mi o. Mo sọ ní tàṣẹ tàṣẹ, ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní, ìwọ tó pera ẹ ládé Buhari ní nígbà tí mo orúkọ ẹ, ọba tó ní ẹ, tó mọ̀ ẹ, tó mọ̀ ẹ, tó lomi ara àti ẹ̀já rẹ, ó mọ orúkọ ẹ.
Bẹ́ẹ̀ni.
Bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí yẹn, bí gbogbo ìran ẹ máa ṣe rí nìyẹn.
Àṣẹ Èdùmàrè.
Báwọn èèyàn ṣe wà tó ń kú sórí àìsàn, àìsàn tó pààyàn tí wọ́n Gbogbo ìran ṣe máa máa kú sórí àìsàn nìyẹn.
Àná ní woman kan kú lánàá. Bẹ́ẹ̀ni, pẹ̀lú ògo Ọlọ́run.
Báwọn èèyàn ṣe wà lójú títò ṣe é rìn, àwọn tó jọ̀nù, accident ń ṣẹlẹ̀, bí gbogbo ìran ẹ̀ máa ṣe kú nìyẹn.
Kò ṣe é rìn. Bẹ́ẹ̀ni. Bó ṣe máa rí nìyẹn.
Àwọn abiyamọ ọ̀run ti pàṣẹ sí o. Ẹ̀jẹ̀ Jésù pàápàá tún ṣèjì díẹ̀ lórúkọ Jésù Olúwa wa, àmín.
Ẹ ṣé gan ni.
Ó dàbọ̀.
Àmín. Ẹ ṣé gan ni mà. Ẹ rò pá ń ṣeré ni àwòye, ṣé ẹ rò pá ń ṣeré ni? Ẹ̀mí ń lọ lójoojúmọ́ lójoojúmọ́ for the negligence of a system that never worked for 60 years, and you want us to keep quiet. You want us to keep quiet and keep mute to satisfy your own stupid politicians that never did the right thing. Gbogbo politician tó wá láti South West tẹ́ ẹ̀ tí sọ̀rọ̀ Oòduà, gbogbo yín la ṣì ń bọ̀ wá bá. Gbogbo yín pátápátá la ṣì ń bọ̀ wá bá. A ṣe mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ jẹ́ ká kọ́kọ́ máa ṣe awareness yẹn lọ ná, because the life of people matters and so many people have been killed for your own negligence. Ẹ jẹ́ ká ṣì máa bẹ́tò lọ́nà. I turn the camera back again. Continue to look at that view and ask yourself whether life that should have been protected for years have been left without doing anything. So gbogbo ẹni tó ń send message sórí WhatsApp, gbogbo ẹ̀ là ń rí àti lè respond sí délẹ̀délẹ̀ nísìnyí. I will respond to it later. Let me go back again and play some Ewi, and we also play some music, just to remind ourselves that we are children of Oduduwa and every one of us have a role to play. My role will be different from yours. I have said that so many times, but we all have a role to play. Thank you very much, Odile from Canada. Martins K, thank you very much. Name and shame, we will get to that stage. But for now, we are begging every one of you, let us start having meetings outside Nigeria and inside Nigeria. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí í ṣèpàdé. How and how and the way forward. Look at the topic. Everybody has a role to play. A very good morning once again, Rukayat Omowunmi Lasisi. Sunday Iwoye, thank you very much. Yes, Rome was not built in one day. Don't give up. So far, God is with you. We shall make it through. Oh, okay.
Call incoming.
I know this caller as well. Sometimes they don't want to mention their name, but I will just go along and say, very good morning and welcome on board. Ẹ káàárọ̀.
Yeah, morning, brother.
Ẹ gbéra ńlẹ̀.
Mo kàn fẹ́ sọ̀rọ̀ kékeré kan fún àwa táwa ní platform yìí àbáwọn tó wá ń join wa.
Wọ́n ń gbọ́ yín kétékété.
Ẹni tó bá rò pé èpè tá à ń ṣe ìpè kò dáa, tó bá pè é ní Christian àti nǹkan kan. Mo fẹ́ kọ́ mọ̀ wọ́n pé nínú Bible, orí ẹlòmíì kò mọ Bible. Nínú Bible, èpè wà ńbẹ̀. Èpè wà ńbẹ̀ dáadáa. Tẹ bá ń gbọ́ Psalm, nínú Psalm, nínú Bible, Psalm oríṣiríṣi wà tó fi ń ṣépè fáwọn èèyàn tó bá jẹ́ èèyàn burúkú. Bíbélì kan sọ fúnra rẹ̀ wípé ká má jẹ́ kí àwọn èèyàn burúkú wà láàyè. So tó bá ti di Bíbélì bá ti lè confirm ẹ̀ bẹ́ẹ̀, èèyàn burúkú làwọn people yìí. So anybody tó bá ń wá
Kò sí nǹkan kan tó máa vote lágbára Ọlọ́run ní 2023. Vote kẹ̀.
Pé láti má ní pé kọ́ ṣe é pè fún wọn, ẹni yẹn, gbogbo nǹkan tójú àwọn ènìyàn tó wà ní abẹ́ Nàìjíríà tó ń rí.
Ìgbà tó gbé lọ sí the other angle náà.
Bẹ́ẹ̀ni. Gbogbo nǹkan tó rí yẹn, àwọn ló máa forí ara wọn gbé lórúkọ Jésù.
Àmín.
A ti gbàdúrà fún wọn, a ti gbàdúrà tí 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 tí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ change.
Ọ̀ change o.
Èèyàn tó wà nínú ẹgbẹ́ burúkú ṣe fẹ́ change? Ẹni tó ti múlẹ̀, báwo ló yẹ máa change?
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n á fi pé a máa fi dà wọ́n rú. Èpè ní.
Èpè ní o.
Àdúrà ń gbà. But àdúrà táwọn ń gbà, à ń gbàdúrà sí other way round ni sórí Nàìjíríà for a very, very long time. Kò tí ì yé yín.
For a very, very long time. Àdúrà ń gbà pé Ọlọ́run ò lè ṣe, but wọ́n yí àdúrà yẹn padà. Kó ṣe tí yóò bá ẹni tó bá mọ̀, tó bá mọ àṣírí Bible very, very well. Àwọn tó lọ bá yẹn, àwọn èèyàn mọ̀. Tó yẹ Bàbá mọ̀, a lot of people ní kò ní ìmọ̀ lórí ọ̀rọ̀ Bíbélì àbí lórí Quran.
Àgbọ́yé.
So gbogbo nǹkan tá a bá fẹ́ pè bẹ́ẹ̀ ni téèyàn bá níyàn lára, èèyàn á níra padà nínú Bíbélì, nínú ọ̀rọ̀ Bíbélì wà ènìyàn lára. So right now, àdúrà tó yẹ ká máa gbà tipẹ́ náà ní í ṣe é rí pé Ọlọ́run máa dá, Ọlọ́run dẹ̀ ti dá sí already. Kò sí yẹ yìí sí nítorí pé ó fẹ́ ká speak fúnra wa. So kó ẹ̀gbọ́ ẹ̀gbóríkì Ọlọ́run ni ẹ awo nípa ni tó bá pè ní nínú Bíbélì, ó ní kó kọlẹ̀kùn àwọn sì ṣí. Nǹkan tá a bá dè láyé àti dè lọ́run ni. Tó ti yé yín sí. So nǹkan tá a bá ti béèrè fún sí pé báyé fẹ́ nìyẹn, ó dẹ̀ yé máa rí nìyẹn lórúkọ Jésù. Gbogbo àwọn tó ní wá lára, kí ló dé táyé máa ń gbàdúrà ní church pé gbogbo ogun aninilára, ṣèbí family là ń gbà yẹn fún ẹ, èpè náà ni. So gbogbo ogun aninilára nínú Nàìjíríà yìí tó fẹ́ kí Odùduwà wá sáyé, ní orúkọ Jésù, ayé máa ní wọ́n lára ni. I'm telling you, ayé máa ní wọ́n lára. Báyé rẹ̀ yé ní wọ́n lára, kòtò ìbànújẹ́ lọ́mọ máa kó sí, because wọ́n ti waste a lot of blood. That is it. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣé gan ni.
I keep on praying for you, my brother, and the other people.
Thank you very much.
Early in the morning, ó kọ́ the best bẹ̀rẹ̀ ni. I keep on praying for you.
Thank you very much.
Iṣẹ́ lálẹ́ ṣe.
Thank you very much.
Ọlọ́run á dẹ̀ á fún yín ṣe.
Thank you very much.
Ọkọ̀ ayé ò ní báyìí.
Àmín.
Ọkọ̀ òkùnkùn ò ní báyìí.
Àmín.
Bàbá rẹ̀ ẹnikẹ́ni tó bá gbé ọwọ́ kọ́wọ́ ní orúkọ Jésù, ara rẹ̀ ló máa fi nà ní. Àìmọye èèyàn tó ń gbọ́wọ́, back to sender ni. Bẹ́ẹ̀, back to sender ni lórúkọ Jésù. Ó lè máa rí nìyẹn. Ojú wọn máa fọ́ dànù. Ẹni tó bá fojú kójú wò yìí lórí platform yìí, ojú ẹ̀ máa fọ́ dànù. Ẹni tó bá rí ẹ̀ lóde burúkú sí gbogbo àwa tí a nífẹ̀ẹ́ kí nǹkan dára ẹ ní orúkọ Jésù, ìbànújẹ́ ló máa jẹ́ tiwọn. Yes, Ọlọ́run ò kọ̀ọ̀kan tá ẹ̀ ṣe o. Téèyàn bá dé, ẹni tó bá níyàn lára ẹ tó bá ń ṣépè, kò ní bínú ẹ ṣọ́ra tán. Bọ́tẹ́ni tó níyàn lára tó bá ń ṣépè, àdúrà èpè tá ẹ ṣe yẹn, ẹ mọ̀ bó ti ní wọn lára nìyẹn. Àdúrà wa ń gbà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣẹ́gbọ́n, àdúrà ń gbà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ogún ẹ̀yìn máa rí nìyẹn.
Ẹ ṣé gan ni. Thank you very much. Thank you very much. I hope you saw that the picture I've just picked from Mayegun. I hope you can read it as well. Few days ago, FSARS criminals from Delta killed seven policemen in Bayelsa, and the police inspector general is yet to say a word. This is not the news in Nigeria. Seven policemen killed by another set of policemen, and no word from the policemen. Can you see that? Let us shut down Nigeria now and save lives. It's as simple as that. Let us shut it down and save lives. You're watching one of the busiest motorway here in United Kingdom. And we must continue to tell those at home that Nigeria is a failed country. Thank you very much. Ẹ̀yin tẹ́ ṣì ń gbọ́ wa, tẹ́ ṣì ń wò wá. Another call coming through from Lagos, or it could be from another part of the planet. A very good morning and welcome. Ẹ káàárọ̀.
Morning.
À ń gbọ́ yín.
Ẹ káàárọ̀, how are you?
Very good. Good morning. Go ahead.
This is not Yoruba man, or this is a pure Igbo man.
Go ahead. We can hear you loud and clear. Go ahead.
My name is Sunday Nwankwo. I'm a Biafran person.
Thank you very much for joining us.
Okay, I'm calling to tell you that your struggle is not an easy struggle, but by God on your side, you will get where you are going.
By God's grace.
Are you hearing me?
Loud and clear.
Never you try to look back. Many people will rise to destabilize you. Many people will rise to even to turn you around. But focus. Focus. So far you are fighting for the liberation of Oduduwa, the God that called you on this work will never let you down.
Amen.
It's never been easy thing because every good thing never comes easy.
Definitely.
There is a tax you have to pay. And at the end, remember there is victory, there is a crown for everybody.
Definitely.
Anthony Joshua, for instance, before he become world champion, he trained. He entered the ring, he fight. So this is your own now. Don't look, don't say I am a little boy. Don't say there is people that will do it. No, there is nobody can do it except you. You call for this. And God Almighty that call you will never abandon you.
Amen.
I know at the end, people will begin to know the why you are doing this and why you are choosing to do this.
Thank you very much.
May Almighty God be with you always, Kauki.
Amen. Thank you.
And Oduduwa, you shall see Oduduwa coming.
Amen. Thank you very much. Thank you very much. That's one of our Biafra brother that also put his contribution as well. Let us hear as we continue to tell you that Yoruba A kí gbogbo yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀. A lot of people might not want to understand why we are showing this. Lagos Ibadan Expressway for 20 years was unable to be fixed. Do you know how many lives have gone because of, I'm not saying that people don't die here in this country, but I'm sure as we continue to monitor this highway, there's a lot of different vehicles going for different purposes. You cannot go to Nigeria without praying that you should not have accidents. Ọjọ́ kan, do sign the petition and the poll. Let us start organizing ourselves. Whether you are in Nigeria or you are outside Nigeria, every one of us have a role to play. I am just playing my own role. We must do everything so that election will not hold in 2023. And we need to start our campaign now. We need to hold conferences. We need to have meetings. We need to create more awareness. A lot of people are not aware of what we are talking about yet. Thank you very much, Sister Buki Taiwo. Okay? All the way from Agege, àwọn Agege ló ń pè wá lọ́wọ́lọ́wọ́ yìí. Thank you very much, my beautiful sister Adeoti Gbéranlẹ̀, à ń gbọ́ ẹ.
Ẹ kú òjò, ẹ kú òwúrọ̀, ọkọ̀ ojúmọ́.
Àwa nìyẹn o.
Ẹ kú iṣẹ́ ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi.
Ó ṣé gan ni.
In fact, tẹ́sí rí gbogbo wọn, èpè ló máa pa wọ́n.
Èpè ni o.
Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan fún yín ní about 3 days ago lórí broadcast yín ní ọwọ́ alẹ́ tẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ni.
I told you, I said ìkọ̀ọ̀kan lọ́mọ wọ̀ ń yọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa yọ tán lẹ́yọ kọ̀ọ̀kan ni.
Àṣẹ Èdùmàrè.
The second day we had the death of Ajimobi. Wọ́n ti máa máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan tó máa fi kú tán nìyẹn.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹni tó bá sọ pé Odùduwà Republic kò ní dúró.
All right, let's move now.
Gbogbo wọn ò ní dúró nílé ayé yìí. Wọ́n á máa Wọ́n á máa tẹ̀bà láyé, wọ́n á lọ gbọ̀bẹ̀ lọ́run ni.
Àṣẹ. Àṣẹ.
Wọ́n fẹ́ bọ́kọ̀. Why I have to call this morning again, I saw it clearly lọ́sàn-án àná when I slept. I saw it clearly pé hey, this thing, war is really really looming. I saw it, everybody ìbọn ó ń yìnbọn, everybody sáré, oníkálukú wá bí tó fẹ́ gbà. I saw it clearly when I woke up, ẹ̀rù bà mí pé ìwọ náà máa dá.
Àwọn Yorùbá ń ṣeré nù.
There is an adage that says if you wish for peace, prepare for war.
Bẹ́ẹ̀ni.
Yes, a mọ̀ pé war máa ṣẹlẹ̀. So àwọn tó ti wọ́n di, there is something I shared with you on your live lálẹ́ àná because mo try láti gbá ìgbà gbogbo àwọn tí mo bá sọ̀rọ̀ tí mo fẹ́ try láti convince, I need proof gidi. So there was a man called Awíkókó.
Awíkókó ọ̀rọ̀.
Òun náà máa ń sọ̀rọ̀ bí ológun dúdú báyìí.
Bẹ́ẹ̀ni, Awíkókó ọ̀rọ̀ mo máa ń gbọ́.
Yeah. Oh, he said something nínú fídíò yẹn lánàá because ó fún mi ní headache seriously nípa eléyìí tó pé ní ọba Ìwó. Ṣé mo fẹ́ mo sọ ọkọ fún yàrá, I keep on repeating it pé wọ́n ti gba Ìlọrin. He made me to understand yesterday. Mi ò tiẹ̀ rántí pé Ìlọrin, Fúlàní ti gba Ìlọrin already. Wọn ò release àwọn ọmọ Yorùbá mọ́. Now they are working towards Ìwó fún ọba, odidi ọba ilẹ̀ Yorùbá tó lóun òun fẹ́ change everything. Òun instead of agbádá Yorùbá, ó kó sí turban àbí kí náà ń wọ̀. Ó wá sọ pé ẹ pé ìwò fẹ́ bá ọmọ Yorùbá kankan ṣe mo bẹ̀rẹ̀ sí ní rí jíkù gbogbo àwọn ọba nílẹ̀ Yorùbá. Jẹ́bi pé ẹ mọ̀ pé mo sọ kọ́kọ́ about ní last week, mo sọ pé tí wọ́n bá wà careful, ṣe rí Ọ̀yọ́ State, mo mọ̀, mo believe pé Ìwó náà part of Ọ̀yọ́ ni. Tí wọ́n bá gba bẹ̀ yẹn, I told you,
Can you do this under Obalende Bridge?
Something is wrong. Wọn ò gbọ́dọ̀ gba ibẹ̀ yẹn. Tí wọ́n bá ti gba ibẹ̀ yẹn, wọ́n ń wọlé bọ̀ díẹ̀ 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 díẹ̀.
Ó parọ́, bẹ́ẹ̀ ni.
Because yeah, I don't know.
Because bí mo tún ṣe wo fídíò ẹ̀, mo wò pé ṣé orí àwọn èèyàn ti dàrú ni tó ń sọ pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà.
One Nigeria.
Ṣé wọ́n rí nǹkan tó ń lọ bí àwọn èèyàn ṣe ń kú?
One Nigeria is a fraud.
Eléyìí small boy tó wà lórí ní kí náà ń pè l'Àbújá tó pèrè ẹ̀ ní Buhari. Ṣé kò sọ anything? People are dying every day. They are killing here and there.
One Nigeria is a fraud.
Kò dẹ̀ make kò sọ sí mo wo fídíò tẹ send sórí platform náà lánàá tí bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀. Wọ́n ní bàbá Ọbásanjọ́ ti support Odùduwà. Àdìgbọ́n máa support ẹ gbá research lórí wọn dáadáa because bàbá yẹn ọgbọ́n ẹ̀ pọ̀. Fine, he spoke well yesterday, but wọ́n lọ́pọlọ, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Gbà tó ti rí pé everything ti fẹ́ máa backslide nsìn.
Everything máa fire.
Àwọn náà wọ́n fẹ́ forí pamọ́ sí lọ́dẹ̀ ni wọ́n máa jẹ̀yà wọn. Gbogbo rubbish tó dà lẹ̀ wọ́n máa jẹ́ lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó ń sọ pé kọ́ máa fún wọn lépè yẹn, gbogbo wọn pátápátá, omi èpè ló máa pa wọn. Àfi tí wọ́n bá fi omi, tí wọ́n bá ń lomi ìlèdè ló kù. Gbogbo ẹnikẹ́ni tá a bí nínú obìnrin tá a bá tàbí tá a fi abẹ gbẹ̀bí tó bá ní ike tí yóò ní ṣe é ṣe, ilẹ̀ máa gbé mi ni.
Àṣẹ Èdùmàrè.
Àti tí gbogbo wọn bá tí wọn bá mí atẹ́gùn símú lókù, tí wọn bá dẹ̀ lo omi nìkan ní èpè ní gbogbo èpè tó ń jáde látàárọ̀ ilé òní ṣiṣẹ́ mọ́ wọn lára. Ṣùgbọ́n tó máa ń lomi tó dẹ̀ ní afẹ́fẹ́ símú, àwọn ò ní yè láṣẹ Èdùmàrè.
Àṣẹ
Bó ṣe máa rí nìyẹn. But àwọn gan àdúró lórí àdúrà yìí because ó ń ṣe iṣẹ́ kékeré lẹ̀ ń ṣe. Ẹ má yẹ kí n tọ́ èmi gan tí mo wà nígbà gbogbo àwọn tí mo bá sọ̀rọ̀, mo ní mo ń wọ́ àtàrà mi ni, not to talk of you over there. Bẹ́ẹ̀ báwọn èèyàn ṣe sọ pé ẹ máa bọ̀ ní Nàìjíríà kẹwàá five, ṣé wọ́n rò pé níbi tẹ wà yẹn náà they can't tackle you there? Wọ́n ní ìnà òsín bẹ́ẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
They can tackle anybody anywhere.
Bẹ́ẹ̀ni.
It's just that ẹ ti de gbogbo ẹja ṣe ẹ ti há wọn lọ́rùn ní that there's nothing they can do. We are winning this battle. Kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣe yín láṣẹ Èdùmàrè.
Thank you very much.
Ààbò Ọlọ́run ti dájú lórí yín. Gbogbo ẹni tó bá sọ pé kò ní ṣeé ṣe, ẹ̀jẹ̀ wọn náà máa fi ṣètùtù orílẹ̀-èdè torílẹ̀-èdè Yorùbá máa fi gba òmìnira láṣẹ Èdùmàrè. Bó ṣe máa rí nìyẹn.
Thank you very much.
God bless you, my brother.
Thank you. I'll explain something to a lot of you. One thing you got to remember is there's a lot of things that we will prove that the country that you call Nigeria, that you love so much, you love it so much that you are finding it difficult now to understand that there's something far, far better than what we have now. But I, with so many other, we prove that we can come out of Nigeria peacefully. But if they are ready to fight, we will also fight. But we are presenting it to you that there's more better, fairer option. Continue to look at the view. This will only happen in a system that will work in Yoruba nation. Nigeria for 30 years, they cannot build a structure like this. Every vehicle that is on this road, they have not just, okay, we have Mr. Caller that is calling us from US. Ẹ gbéra ńlẹ̀ bàbá, thank you very much for joining us. We can hear you loud and clear.
Hello.
À ń gbọ́ yín kétékété.
Yeah, good morning, my brother.
Very good morning, sir.
Yeah, I don't have much to say. Is it possible you do a program jẹ́ pé nothing, no any other agenda than a cause? Everybody máa pè láti ilé kọ́ máa ṣépè fáwọn people. Jẹ́ pé that is going to be what you going to anchor that day. Is it possible?
Okay, definitely.
Just think about that.
Consider it done. Definitely. Thank you very much.
Thank you, bro.
Thank you. Let's go to UAE. Kazeem, all the way from UAE. Gbéra ńlẹ̀ Kazeem, à ń gbọ́ ẹ kétékété. Network wọn máa ń ní problem láti ibẹ̀ yẹn. Kazeem, gbéra ńlẹ̀, à ń gbọ́ ẹ. Okay, we're having the problem issue with Kazeem. He's there, but I can't hear him. Hello, Kazeem. All right, I'm gonna let you go. You can try again. Má rò pé èèyàn kan ló máa ṣe, gbogbo wa la jọ máa ṣe. This is a job that every one of us. Okay, he's calling back again. Let's hope this time around we can connect him all the way from UAE. Good morning, Kazeem. Hello. Okay. There's always a problem with the network from UAE. I'm going to continue my movement now. We've been able to show you the motorway.
So I'm now walking back into the main road. This is a slip road. This, we call it a slip road. That is a very busy motorway. And then I'm going to turn the camera back this way. And then I will end the broadcast very soon. But I'm going to walk towards this direction before I end it. But let us enjoy this again. Thank you very much, every one of you. Gbogbo wa la níṣẹ́ ta láti ṣe to bring ourselves out of that contraction called Nigeria.
Ẹyẹlé mo mú wá o, àdàbà mo mú bọ̀. Inú bíbí n ò fi iṣẹ́ mi rán, ẹ̀dọ̀ funfun ò fi iṣẹ́ mi lọ. Orí adé tí wàá bí wàá pẹ̀lẹ́ tí ìṣàyà Ọ̀rúnmìlà ni mo pè é. Àlàáfíà, àlàáfíà fún gbogbo ọmọ Yorùbá, àlàáfíà fọ́mọ Oòduà, àlàáfíà fún gbogbo orílẹ̀-èdè Yorùbá pátá. Oòduà. Oòduà tẹ̀wọ̀n rọ̀ bójú ayé. Ó ọmọ rẹ̀, ọ̀rọ̀ ọmọ Yorùbá. Ẹ má jẹ́ ká wòra wa níran jù kó má lọ.
Okay, we're trying Kazim again. Kazim, your network from UAE is not connecting. Hello, good morning. Kazim. Okay. A máa ní láti solve àwọn tó wà ní UAE out with IMO, but I need to get a new phone.
Hello. Sorry, hold on. Hold on.
Ẹ bá wa reduce ní tẹ́ fi ń gbọ́ wa lẹ́yìn yẹn, ẹ bá wa reduce ẹ̀.
Okay, hold on. Yeah. Sorry about that. Yeah, can you hear me now, please?
Loud and clear, go ahead. Your name?
Ṣé ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín, mo mọ̀ pé ìlú London lẹ wà, but ẹ lè wà anywhere.
My name is Ademola. Ademola. Yes, Ademola. My name is Ademola.
Ẹ bá wa dá sí.
Ṣé rí, there are some things maybe not too wrong because we all have to be partaking of this struggle.
Ó wà important.
So, Ṣé rí, like all this compare and contrast, tẹ́ ń ṣe yìí sí.
Bẹ́ẹ̀ni.
So I think that is the most orientation that we need to pass through to our people back home.
Ó wà very important.
Because I can remember there was a time tí mo wà ní Nigeria tí ìgbà náà bẹ̀rẹ̀ exercise of this voters card, voters registration, and electronic voter registration. I was able to partake with them with the exercise. Mo dẹ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé, ah, this is a very good step, but ṣé mo pé Nigeria is a decay of corruption and in which everything tó bá ti ṣe báyìí, tó bá well, they will start it good, but at the end, wọ́n á corrupt it. So it is no more working. There's nothing, absolutely nothing that is working.
Nothing, nothing, absolutely nothing.
Absolutely I was at mo wà ní Nigeria lánàá, mo fẹ́ renew passport.
Nothing.
Mo ti ṣe two times application láti renew. Still the same thing, and there's no information online láti sọ pé àti ìṣiṣẹ́ o.
Thank you, my sister Bola Tito Aderinto.
They will keep on telling you apply again, apply again. So and I now see that because someone told me, mo ní ẹbí ò ní problem, mo ní I just want to have it. Tí o bá lè ṣe gbà, mo kàn kó bẹ́ẹ̀ tèmi because I have a job to do, mo ní láti kó àtúnṣe mi ni. So what am I saying is this, pé ṣé rí àwọn èèyàn ohun tó gẹ́gẹ́ bí mo tẹ̀ ń sọ, I have been following you. It is difficult for people to go out of a system that has been existing for 60 years.
Ó máa difficult.
It's not easy.
How do you tell somebody that love the green, white, green, that love the Nigerian football, but doesn't think that we can have Oodua football team?
It is not
Oòduà basketball team, Oòduà nation, all kind of different things. Ó difficult. It's very difficult.
I was a member of the Superior Sport.
Àwọn mọ̀ yẹn.
Mọ̀ mi dáadáa. In fact, mo ṣe lọ ní 2 years ago tí mo ṣe lọ bá wọn ṣe, no, even last year ni mo ṣe lọ bá wọn ṣe gbogbo activities nípa sending off wọn ṣe fún wọn bọ̀dé kọ̀ọ̀kan, all sort of things. So, but ìyẹn kọ́ ni issue. The issue now is, ṣẹ́ni, it's no more working.
A dẹ̀ ní láti parọ́, a ní láti parọ́ fúnra wa, bẹ́ẹ̀ ni.
Let's stop deceiving ourselves. Ṣé ẹ ṣe wá rí àwọn tí nǹkan tí mi kàn fẹ́ ká ṣe ni pé a máa grassroots láti work.
Àwọn gangan ni, àwọn gangan ni grassroots yẹn ni.
Tá bá lè work on the grassroots, tá bá lè jẹ́ kí wọ́n mọ̀ wípé kíní yìí lóòótọ́, a mọ̀ pé kò rí láti kó ń bẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kán wò ó.
Kọ́ gbé yẹ̀ wò.
Kán wo pé bá mo ṣe ń live ń báyìí, kán báwọn ṣe ń live lọ́hùn.
Ìbọn náà là ń ṣò nísìn, ṣé wọ́n fẹ́ bẹ́ẹ̀?
Kọ́ continue o. Tí wọ́n pẹ́ fẹ́ bẹ́ẹ̀, nǹkan tá à ń ṣe yìí, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká jọ ṣe. Òótọ́, kò ń ṣe nǹkan tó easy, gẹ́gẹ́ bí one caller tó sọ, ó ní there's no struggle that comes easily.
Bẹ́ẹ̀ni.
We have to fight for it. Àmọ́ ìjà pé ká gbé bọ̀ kan tó bá dẹ̀ kọ̀rọ̀ yẹn náà, á gbé torí pé èèyàn kan máa kú kéèyàn kan lè ṣayé ni.
Bẹ́ẹ̀ni, Oòduà Rugby Club, Oòduà football, Oòduà lawn tennis, bẹ́ẹ̀ni.
Báwo la fẹ́ ṣe dáa?
Ẹ́
But let's appreciate àwọn tó ti ń ṣe bọ̀.
We are just Bẹ́ẹ̀ni.
Àwọn leaders, YWC leaders.
What it try, we just gonna continue to work with the people that really want, because àwọn kan sì ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ restructuring. Èmi ò gbogbo yẹn tẹ̀ kọ́ ní problem yìí nísìn. Ọ̀rọ̀ nítorí important fẹ́ mi nísìn ni pé No, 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 no.
There's no restructure
Kílẹ̀, what can you restructure? What do you want to restructure?
Ṣẹ́rí, àwọn èèyàn wa ní aláti work on. Ṣẹ́rí, àwọn èèyàn tó wà nílẹ̀ náà máa lò, àwọn ní machinery tó ń lò. Ṣẹ́rí, people at the top, àwọn the middle class, àwọn náà máa lè máa advocate restructuring fún. Ṣùgbọ́n ṣé àwọn tó wà ní grassroots tí wọ́n ò mọ the real part of things, àwọn gan làwọn ní láti jẹ́ kó mọ̀ pé Ṣé tá a bá dúró ní dédé wa, a ní port, we can work on our port.
Òun gangan ni.
A ní airport, we can trade with any country. Then a lè jẹ́ púpọ̀ èyí náà kọ́ tẹ́ ìṣe òfin wọ̀nyí sí a lè ṣe má àti mo dé lórí wọn ó ní wọn kọ́ títí sórí nǹkan tó ṣe wọn ṣe sórí sọ́mọ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ náà ṣe Wọ́n ti táwọn òṣèlè ṣe tiwa bẹ́ẹ̀.
Ilẹ̀ ẹlẹ́ ni o. Ilẹ̀ ẹlẹ́ ni o.
Àwọn náà lè ṣe náà. A nílẹ̀, a ní everything, but tá a bá ṣe ibẹ̀ làwa ti àwọn tí wọn ò ṣe mọ̀ pọ́sọ̀ àwọn èèyàn tó pọ̀ jù, sorry to say, ọmọ ojú ọ̀rọ̀ lárí ni. Ọmọ ojú ọ̀rọ̀ lárí.
Ǹtẹ́ máa ń sọ fáwọn yẹn nìyẹn, mo ní inú ìyẹn mo ṣe sọ fáwọn yẹn pé inú ẹ̀ńtọ́ bẹ́ẹ̀ ni a dẹ̀ láti a dẹ̀ fẹ́ gbé wọn kúrò nínú ìṣẹ́ yẹn because ìṣẹ́ làwọn èèyàn wà. How can you believe it? Ìṣẹ́ lè inú ìṣẹ́ lẹ wà.
Tí máa lọ sí Nàìjíríà, tí bá wọ ọmọ Yorùbá yìí, wọ́n rí mi bá ojú adẹ̀ pọ́n ibi òmùgbò ọmọ wọn náà mú gbó ojú adẹ̀ pọ́n. What is it? It is the sufferness.
Sufferness ni. Gbogbo wọn dàbí bàbá arúgbó, ìyá arúgbó. Gbogbo àwọn tẹjọ lọ sí school, wàá máa wò wọ́n báyìí pé ah.
I pity people, yeah. I pity people back home, but oh, àwọn gbogbo fúnra wọn. Akọ̀wé tí wọ́n pity ara wọn ni, but they
Ẹ system tó ti wà nú ẹ̀ ní ó difficult, ó difficult, ó difficult. A máa láti break ẹ̀ ní ó difficult. A lè blame wọn.
So Ọlọ́run á fún
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi. Thank you very much.
Then we are not rivalry with anybody.
No, No, we are working together with so many, yeah, Unity ni.
Anybody can do their way. with the grassroots. And kíní nǹkan tí èèyàn kan sọ pé kọ́ lọ sí ibi wọ́n ti máa ń wo matches wọn, all those things, and nǹkan tí màá kan sọ náà pé kọ́ ní pé kọ́ tẹ ìwé ìròyìn ẹ̀.
Ah, kódà ìyẹn máa tẹ̀ jáde, ìyẹn máa 72 hours ìyẹn láti jáde.
Ká máa hammer lórí bullet point.
That's it, 72 hours.
Then a máa pass it through
I'm gonna speak to the acting secretary of Yoruba World Congress.
Àwọn tó bá on ground náà máa educate àwọn èèyàn.
Ó wà important. Mo kódà mo bàbá yẹn, kódà ní gbogbo ta ti ń sọ látàárọ̀, bullet point yẹn gangan, òun gangan ló ṣe kókó jù. Ó lè jẹ́ 10, kó translate ẹ̀ sí Yorùbá, kó translate ẹ̀ sí, kódà ó lè translate ẹ̀ sí èdè tí wọ́n ń sọ gan ní Èkìtì, so that a lè yẹ wọn kété. A tún wá ṣe ní voice note. Èmi tún máa gbé lọ sọ́nà that level. Tá a bá ṣe bullet point yẹn, à ṣe ní Yorùbá ní ohùn, à ṣe ní fídíò, so that a lè easy, so ìkan ẹlòmíì ò lè present báwa ṣe ń present yìí.
So that later on, àwa máa pass àwọn kìíní yẹn, à circulate ẹ̀ to àwọn media tá a mọ̀ wípé they are working for the same goal.
So that àwọn tó bá ní radio station, wọ́n máa transmit ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn ṣẹ́rí bullet point yẹn, it is the ultimate.
Kódà òun gangan ni kókó, òun gangan ni kókó bẹ̀.
Ṣé àwọn kí lábá ibi gẹ́gẹ́ bí voice note and all whatever audio ká máa ṣe ah báwọn jà o.
No, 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 no.
Ṣùgbọ́n ìta náà fẹ́ ṣe yìí, ìyá òpin ìyá ti dé.
Ó ti tó.
Àfẹ́ yà mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ káwọn kọ́ máa lẹ́kọ̀ọ́ kọ́ máa wọ̀ yẹn pé ẹ̀yin ìyá, ó yẹ kẹ́ máa gbà wòsàn ọ̀fẹ́, ó yẹ kẹ́ máa gbà tọ́jú ọ̀fẹ́, ilé ọ̀fẹ́ yẹ kẹ́ máa gbé. Ẹ wọ́n tí gómìnà Ebonyi tó ṣe fáwọn old old people. Àwọn tí wọ́n expect pé wọ́n lè nílé lórí, ó kọ́lé fún wọn. Those are the things the gutter expect pé kọ́ ṣe fún
Basic things of life. Basic things of life.
Nǹkan tá a máa ṣe nìyẹn. We have the resources, a ní ilẹ̀ and everything. So resources is not the problem.
It's not a problem.
We have the resources. It is not a problem. And because of that resources yẹn tá a ní yẹn, táwọn minority tó ń govern lórí náà fi jẹ́ kí gbogbo kìíní ìjọba jẹ́ kó wọ̀. But nǹkan tá a máa jẹ́ káwọn ìyá yẹn mọ̀ nípa, àwọn bàbá yẹn mọ̀ nípa, àwọn ọ̀dọ́ yẹn mọ̀ ní pé gbogbo kìíní yìí wọ́n àǹfààní yín ni o, fọ́jọ́ ọ̀la yín ni o.
Mọ̀rúfà máa pè ẹ́ after caller yìí.
Ẹ wà lẹ́ máa gbádùn o.
Ẹ ṣé gan ni.
Ẹ̀yin náà ẹ̀yin lè máa yọgọ̀ pé ah, ọmọ Odùduwà ni mí.
Thank you very much.
Odùduwà á gbé wa.
Thank you very much.
Thank you for your job.
Thank you.
Well done.
Saturday will be different because if we say 2 hours on Saturday like this, we will stick to our 2 hours. But I'm sure, you know, this Saturday and the Friday night, but I will make sure that the morning one will not go more than 2 hours because we want a lot of. It's not for me just to come out and be talking about this. We really want a lot of you to engage and participate in it. A lot of people will tell you this is not going to work. It's because they've been in a system. I mean, even if they call for a football now, Nigerian football team, a lot of the passion is there, but the system is not working. So you now have to ask yourself, is it the passion that you want to hold, or you are thinking about the future for yourself and the next generation? That is the thing you have to work about. All these vehicles that I'm showing you, each one of them, wọ́n bí àwọn dá kó wà lórí títì kó má ní MOT, kó má ní road tax. Kò possible. Ọlọ́pàá ò ní láti rí, kámẹ́rà ló máa pick ẹ̀ pé mọ́tò tó ń lọ yẹn kò ní MOT. Wọn ò ní láti bá sọ anything, wọ́n á kàn send ticket sí sílé ni. Tó o bá sanwó ticket yẹn, wọn ò ní láti bá sọ anything, wọ́n máa máa increase ẹ̀. Tó bá wá rí i pé kò fẹ́ gbọ́, kò fẹ́ gbà, wọ́n á gbé lọ sí court, ó máa ṣẹ̀wọ̀n. And it's as simple as that. So what I'm trying to explain is, when you look at all these environments, wọ́n ò lọ gbé anybody wá láti ta. Àwa tá wà ń bì báyìí, àwa là ń ṣiṣẹ́ tó jù ń bẹ̀. Ẹni máa gbálẹ̀ wà nù wa, ẹni máa fọbọ́ wà nù wa, ẹni máa design bí gbogbo àwọn mọ́tò yẹn ṣe ń lọ. Let me show you. Ṣé rí gbogbo tẹ́ ń rí yẹn? Everybody has different job that they are doing. Wọ́n monitor every goddamn thing. Àwọn kan ló máa wá ṣe. Ṣe rí signboard yìí nísìn? Wọ́n ti mọ̀ pé wọ́n láti ṣe signboard. Ṣe rí bó ṣe wà yẹn? Ṣe rí bó ṣe wà bẹ́ẹ̀? So everything, ọ̀tọ̀ lẹ́ni tó máa wá ṣe street light, ọ̀tọ̀ lẹ́ni tó máa ṣe signboard, ọ̀tọ̀ lẹ́ni tó máa gbin flower, ọ̀tọ̀ lẹ́ni tó máa gbálẹ̀. So these are the jobs that will be available for the Yoruba people. Kò ń ṣe èyí tí málà tí Haúsá tí wọ́n kàn ń jẹ gbogbo ẹ̀ nìkan, tó ń jẹ, tó ń jẹ lójoojúmọ́. Àwa wá ń ṣe, àwa wá ń jẹ egungun, egungun ọ̀hún gan nísìn àríjẹ mọ́ bíi ti tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká pe Mọ̀rúfá ní Saudi Arabia kóun náà tó bá wa dá sétò yẹn. Once again, this is part of the, ó yá, gbéra ńlẹ̀ Mọ̀rúfá.
Hello?
Gbéra ńlẹ̀, à ń gbọ́ ẹ.
Hello, ẹ káàárọ̀, ẹ kú jọ́ mẹ́ta o, ẹ kú iṣẹ́ o, Wa.
Iṣẹ́ nìyẹn. Àṣẹ Èdùmàrè.
Ṣẹ́rí ẹsẹ̀ nǹkan tí mo fẹ́ sọ fáwọn èèyàn wa tó ń wò wá nílé, because wọ́n ní bàbá ṣe ń sọ̀rọ̀ yìí náà, ká tún máa rántí gbogbo bá ṣe ń tẹnumọ́ pé a fẹ́ gba òmìnira. Òmìnira rọrùn láti gbà tó nǹkan tá a dẹ̀ máa jẹ́ náà dẹ̀ ṣe kókó. Ẹ jẹ́ ọ̀rọ̀ àgbẹ̀, èmi fẹ́ mú ọ̀rọ̀ àgbẹ̀ wá lórí, èmi fẹ́ mú ọ̀rọ̀ àgbẹ̀ wá nípa nǹkan tá a máa máa jẹ. A mọ̀ pé nísìnyí kò sáǹfààní fáwọn èèyàn láti wọnú oko lọ dáko because gbogbo báwọn Fúlàní ṣe ti ń wọlé lọ ṣe àwọn èèyàn lọ́ṣẹ́. Bàtà dẹ̀ tún ti ń gbọ́ náà yìí pé àwọn Àmọ̀tẹ́kùn wọn ti ń bẹ̀rẹ̀ iṣẹ́ gradually. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí gbogbo wọn padà sí, kí gbogbo wọn bá wa kán kí oníkálukú padà sórí ètò ẹ̀, sórí ìrun ẹ̀ ní orílẹ̀-èdè Odùduwà, wọ́n lè máa dáàbò bò wá. Tó àgbẹ̀ yẹn náà ṣe kókó. Ṣé wọ́n rí àwọn ọ̀rọ̀ kan tẹ́mi kàn fẹ́ mú wá, tẹ́mi fẹ́ mú wá ní pé Èèyàn méjì lè jọ ṣiṣẹ́ àgbẹ̀, èèyàn méjì, èèyàn mẹ́ta, wọ́n lè jọ ṣiṣẹ́ àgbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí kò sẹ́ni tó mọ̀ pé àti dáko ń sìn yóò rọrùn. Ẹlòmíì lówó, ṣùgbọ́n àti ralẹ̀ ní Nàìjíríà ò ṣe ó nira.
Èmi tẹ̀ prefer, Mọ̀rúfá, sórí gbogbo tó ń sọ yẹn, èmi prefer kí a bá àwọn tí wọ́n ti ní, tó ti ń ṣe àgbẹ̀, àwọn ni ká bá ṣiṣẹ́. Àwọn yẹn ti ní, wọ́n ti ń ṣiṣẹ́ yẹn tẹ́lẹ̀, so that wàá lè máa fún wa àbí a máa rà nínú nǹkan tó ń gbìn ni, àbí kó fún wa nínú ẹ̀, a lè bẹ̀rẹ̀ sí package ẹ̀.
Ẹni tó bá mọ̀ pé òun ò nílẹ̀, but ẹni tó bá mọ̀ pé òun ò nílẹ̀, òun lówó. Ẹ jọ̀ọ́, mi mọ àwọn tí ẹ bá mọ̀, àwọn tó bá mọ̀ pé àwọn èèyàn wà lórí platform tó yẹ pé wọ́n nílẹ̀, but wọn ò lè, wọn kò bọ́ wọn mọ́ wọn ò fẹ́ nǹkan tó ń jọ, àwọn ò fẹ́ dáko. Ẹ lè pe àwọn èèyàn, ẹ fi rent fún wọn, kò dìgbà tó bá ralẹ̀, wọ́n rent ilẹ̀, ẹ lease ilẹ̀ fáwọn èèyàn. Kò rọrùn láti ralẹ̀ ní Nàìjíríà sùn. Àwọn tí kò rọrùn láti ralẹ̀ ní Nàìjíríà sùn, ẹ lease ilẹ̀ fáwọn èèyàn. Àwọn tẹ bá mọ̀, èèyàn méjì, èèyàn mẹ́ta lè jọ pawọ́pọ̀ dáko. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, jíjẹ mímu ó ṣe kókó. Bẹ́ẹ̀ lórí àwọn nǹkan ìsìn, àwọn nǹkan ìsìn, ká máa sin ẹdìyẹ, ká máa sin ewúrẹ́, ká máa sin àgbò, ká máa sin, báwo lọ sọ, màálù. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo àwọn nǹkan yẹn ló máa ń ṣe láàrin àdúgbò tẹ́lẹ̀, ṣùgbọ́n kò sí ohun tó jọ mọ́ ń sìn. Ayé lè tún padà síbẹ̀, kò ì tí ì pẹ́ jù. Kò di dandan ká máa rẹran lọ́wọ́ àwọn Haúsá yìí. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká ṣiṣẹ́ wọnú ara wọn. Ẹni tó bá lówó màálù méjì, ó lè papọ̀ mẹ́ni tó bá ní màálù mẹ́ta. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ yẹn lórí platform yìí, ẹ jẹ́ ká tó ń ṣe bí àfẹ́ 419, àfáwọn 419, àfáwọn tó máa gbá wa lójú. Torí ẹ̀ náà la ṣe ní pé irú àwọn platform bá tó fi wá lọ́kàn balẹ̀ lóníkálukú ṣe takú síbẹ̀. Èèyàn tó bá mọ̀ pé òun láǹfààní owó màálù méjì mẹ́ta, ẹni kò di ẹlòmíì lè ní àǹfààní sí kò nílẹ̀ tó ti máa sìn, kò dẹ̀ sẹ́ni tó. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ wọ ogun lẹ́sìn yẹn náà, ó ṣe kókó torí jíjẹ mímu gangan ní kókó o. Àtìjà onírà o, bọ̀tọ̀ oúnjẹ. Ẹ jọ̀ọ́, ìyẹn náà ṣe kókó, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn ẹ̀yin tẹ́ bá láǹfààní gbogbo orú nǹkan yẹn pé ẹ sọ̀rọ̀ sórí platform. Èmi ní ìlú, ta ló lè partner mi? Ta ló lè partner mi níbí? Ta ló lè partner mi níbí? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀, jọ̀ọ́. Tẹ́mi fẹ́ sọ nìyẹn o.
Ó ṣé gan ni, Morufa. Thank you very much. That's Morufa from Saudi Arabia. From next month, you know, we have talked about level to level. We're going to bring the broadcast to an end very soon. But I hope we've been able to prove. Oh, sorry, I'm not calling you back, oh, Mr. Caller. Phone yẹn ló ṣe mistake. Okay, I think we had a missed call as well. Okay, I know this caller as well. Because the weather is raining, so I'm going to have to end the broadcast very soon. But we've been able.
Hello.
Ẹ gbéra ńlẹ̀.
Hello.
Good morning, Ẹ gbéra ńlẹ̀.
Yeah, good morning, sir. Mr. Koiki.
Thank you very much for joining us. Go ahead. We can hear you loud and clear.
All right. Okay, this is Adebayo calling from Èkó, ìlú Èkó, Aromisa Lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Ẹ gbéra ńlẹ̀.
All right, my brother, it's a good one. You are doing a very good job. In fact, àwọn nǹkan tẹ́ tí wò wá yẹn, what really comes to my mind is when you come to Mile 2. If from Mile 2 down to Sele Express, mo mọ̀ pé máa wà conversant pẹ̀lú àwọn ọ̀nà yẹn. The whole place is jam-packed with trailer. Àwọn àbókí yẹn ló ń kó trailer wọn wá, wọ́n fi block ọ̀nà wa tá a bá ń lọ bí iṣẹ́ ń gbà míì. We have no choice. Ká ti kó lé as early as 3 o'clock in the morning, and the process gan, kẹ́ tó dé Mile 2 gan, everywhere is blocked. Then evening, tá a bá ní ká gba wọn wé LASTMA, ọlọ́pàá, àwọn náà á tún máa mú wa bókí, àwọn Dangote truck tó ń block ojú ọ̀nà tí gbogbo mẹ̀kúnnù gbà. Wọn ò ṣe lọ kó àwọn yẹn, wọ́n park mọ́tò wọn síbẹ̀ 2 weeks, 3 weeks, nobody will arrest them. But tí mọ́tò tí wọ́n bá break down sójú ọ̀nà, LASTMA will come, road safety will come. Wọ́n ní we are blocking the highway, we are doing this, we are doing that. Ṣé wọ́n bẹ̀rù àwọn àbókí yẹn náà báwo, bàbá mi? Honestly, nǹkan tí mo ń sọ yìí, tó bá possible kí n máa send the pictures sí, máa send àwọn pictures sí ẹ kẹ́ mọ nǹkan tí mò ń sọ.
Ó yé mi, ó yé mi.
Trailer ó máa block ojú ọ̀nà 5 hours, nobody will go. They are going to the port o, port ló ń lọ o.
Port kẹ̀.
Láti port lọ́hùn, kẹ́ máa imagine kí traffic ó mú dé Sẹ̀lẹ̀ Express. Àwọn ò ní lọ bí iṣẹ́ àbí? At the end of the month, wọ́n dẹ̀ ní pé ká san tax, ká sanwó orí. Ó dẹ̀ ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣó jẹ́ kó máa rí bẹ́ẹ̀, bàbá mi?
Àgbọ́yé.
Ṣó jẹ́ kó máa rí bẹ́ẹ̀? Kó jẹ́ kó máa rí bẹ́ẹ̀. A lè sí lọ ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe wá jẹ́ ilẹ̀ Yorùbá báyìí lọ tí wọ́n á ṣe àwọn tó dẹ̀ jó lórí wa.
Irú Tinubu yẹn nísìnyí, ó mọ̀ bó ṣe ń lọ because owó tó ń rí ní port, ó níye tó ń fóun bẹ́ẹ̀. Ẹ́ ó wá ń tà wá torí pé kí wọ́n lè jẹ́ gbajúmọ̀ láàárín àwọn location 419 Nàìjíríà, ó wá ń ta àwọn ọmọ Yorùbá lẹ́rú tí kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ́ aládàbí àdá, Ọlọ́run àdá, aládàbí àdá, onílẹ̀ yìí náà àdá, odò àdá. Gbogbo àwọn tó ń fi wá sóko ẹrú lọ́wọ́ àwọn Haúsá Fúlàní, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á dá fún gbogbo wọn lágbára Ọlọ́run àdílẹ̀ lérí. Ọlọ́run á túbọ̀ fún lókun àtàgbára. God bless you, sir.
Thank you very much. Just before we, I have said it, maybe the individual that have joined us for the first time, this is a Oduduwa platform, it's a Yoruba platform. As much as my presentation might be in English, my caller will speak in our local dialect should they want to, without anybody bullying them or ask them to speak in English. And also, I will speak at any point during the conversation in Yoruba. This is an Oduduwa platform, and I will continue to make it an Oduduwa platform, and I don't apologize to anyone on that. We are not here to play. We are not here. I am not your talk show guy, and I'm not your blogger. I am here to educate my people and to give them a better reason why the contraction that we all call Nigeria is not working and it is not designed to work. I'm just going to show you one or two more videos just to buttress that that location that you love so much. A lot of you believe because you live outside Nigeria. I'm talking to those that live outside Nigeria. And you believe that because you live outside Nigeria, you make a little bit of money, and the exchange rate is about 400 to a pound, to 1 naira. And that means 400 naira to a pound rather. And you can go home once in a year and oppress the people because of that little money that you are making. But you also forget that the danger is there looming, waiting for you. The danger that is can be so many reasons. They are uncountable. You might have your own very beautiful vehicle, but as I show you all this vehicle, I don't have to be worried whether their brake light is working or the brake services or whatever something is not working in that vehicle. But it's only in location 9 that you pray that each time you go out, you don't come across a car that will kill you because the brake in that vehicle has not worked and the driver is trying to save money by not fixing it. And I'm sure you all understand what I'm talking about. So what I'm going to do now, I'm just going to show you one or two more videos and then we can bring the broadcast to an end this morning, and we'll be back again. The evening one will definitely be 2 hours, and it will not go more than 2 hours. I can assure you that. But one thing is, freedom is not going to be something that they will give to you and then you will just sit down and say it's coming. No. Every one of us has a big role to play to make that happen. But before I stop, let me just push this too quickly. I'm sure a lot of you know him, and he's one of us that has been doing his own little bit. I recorded this while I was in my house.
Gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súra kì, Máyégún ti dé. Gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súra kì.
Okay, the weather is going to rain now. Okay, Oshatola, you need to make it snappy because I'm just almost bringing it down. The rain is coming. I need to run away from this weather now underneath here.
I'm sorry, oh, I'm sorry.
No, that's fine.
Hello to everyone. Well, what I want to tell us, we Yorubas, is that ẹ má jẹ́ kí a gba àwọn Afẹ́nifẹ́bi láyè o.
All right, I'm gonna move away and find somewhere to stay.
Ẹ má jẹ́ kán tẹ́ wa lẹ́yìn o. If they are not talking about Oduduwa Republic, nothing else. We are not going to be accepting anything from them except our total freedom from the shackles we are in. If Afenifere still have anything to do with Nigeria, then so be it with them. But we, and I have one thing to say. They are saying that we cannot collect Oduduwa Republic without some people. Who are they? Are they more than us? Are they more than we, the citizens?
Is it because they are olórí ẹrú, that they are controlling somewhere, one place or the other? Ẹ má jẹ́ ká gbà wọ́n láyè o. We are youth and this is the best age. Wọ́n máa fi wá lọ́rùn lẹ̀. Let us continue to force them. Let them die. Tí gbogbo wọn kú lẹ́yọ̀ kọ̀ọ̀kan lẹ́yọ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lọ́mọ wọn yọ. Let them die. That is my own. Ẹni tó bá máa dí wa lọ́wọ́ kó máa kó pack ẹrù ẹ̀ kó máa gbọ̀nà ọ̀run lọ. Tọmọtọmọ ni o, tọmọtọmọ ni. Kò ń ṣàwọn nìkan, torí tó bá kú tán wọ́n máa fi ṣẹlẹ̀ fọmọ wọn. Tọmọtọmọ tọmọ ọmọ ti generation wọn tí wọ́n wipe wọn dànù kúrò on the surface of the earth. Ah ah, kí ló dé? Ìyà yìí ti tó gẹ́, àjẹyà mọ́. Is it by force to suffer? Why are they forcing suffer on us? They say we don't want Nigeria anymore. We want Oduduwa Republic. Is that too much to ask?
No way. No way.
Ah, ẹ wò ó, ẹ wò ó, pátápátá là fọ́jú o, kùbọ̀kùbọ̀ là dẹ́tẹ̀ o, kí gbogbo wọn máa lọ o. Why tó jẹ́ pé àsìkò ìgbà tí wọ́n pa Yorùbá Afẹ́nifẹ́bi wọn ò rí nǹkan kan sọ sí? Ìgbà tí wọ́n wá pa ọmọ Afẹ́nifẹ́bi, tí wọ́n pa ọmọ ọ̀gá wọn, ni wọ́n ṣẹ̀ wá bọ́ síta lọ́wọ́ rán Ọọ̀ni of Ifẹ̀ lọ sí ọ̀dọ̀ Buhari. So tí wọ́n bá ń pa ọmọ Yorùbá, tá a bá lè fọ̀n, tá a lè kọ́nà, tá a mú anybody, kò kàn wọ́n. Àfi tó bá pọ̀ ọmọ wọn, bó lè ṣe jẹ́ pé ìgbà tó pọ̀ ọmọ wọn ló ta wọ́n lára yẹn, àwọn gangan ó sì máa Fúlàní ẹ̀sìn sì máa bẹ́ orí wọn, tó máa fídíò báyìí, tó máa send everybody, wọ́n máa send it to everybody. Bó ṣe máa jẹ́ nìyẹn àtẹ́sìtì. Ẹnikẹ́ni tó bá sọ wípé Odùduwà Republic kò ní wáyé, Fúlàní ló máa bẹ́ orí ẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Ibikíbi tó bá wà, irú ikú tí George Floyd kú báyìí ni gbogbo wọn máa máa kú. Lágbára Èdùmàrè, bó ṣe máa rí nìyẹn.
All right.
A jìyà mọ́ o, a ṣẹrú mọ́, ó dàbọ̀.
Thank you very much. I love to show history when I'm doing my broadcast, especially when I come across them. While I'm going to play my music, I'm going to show you the heritage trail. A lot of us have lost our own heritage. You don't know that Yoruba nation is its own heritage as well. Over 10,000 years. You are waiting for somebody to tell you that. Let me play something and then I will then show you. If you can just not call me now, I will appreciate, because I cannot have four hand. I want to play some Ewi. First, let me play this one.
Mo lára, mo lọ́ba.
And let us go through this together.
Mo lára o, mo lọ́ba, àyà mi balẹ̀, mo lára o. Mo lára. Mo lọ́ba, mo lára o, mo lọ́ba, mo lọ́ba, àyà mi balẹ̀, mo lára o. Èmi mọ̀ mo lára, mo lọ́ba. Mo lára o, mo lọ́ba o, àyà mi balẹ̀, mo lára o. Mo lára, mi mo lọ́ba, mo lọ́ba, mo lára o, mo lọ́ba, àyà mi balẹ̀, mo lára o. Ifá olókun asọ̀rọ̀ dayọ̀, ẹlẹ́rìí ìpín, àtọ́rí ẹni tí ò sunwọ̀n ṣe. Ifá ọmọ ẹni rẹ̀, ọmọ ẹni rẹ̀, ọmọ sàkàbí àbọ̀ ọmọ ìkànnì ọwọ́ jẹ́kùn wọ́radé egun. Mo lára, mo lọ́ba, mo lọ́ba, mo lára o, mo lọ́ba, àyà mi balẹ̀, mo lára. Ifá ará ìkọ̀ àwùsí o, Ifá pẹ̀lẹ́ ará ìdúró mi àwísẹ́. Ifá pẹ̀lẹ́ ará àwòrán níbi ojúmọ́ rere tí mo wọlé ayé. Ó kí bàbá kúkúrú òkè jẹ́ tí o. Àbọrúbọyè nílé Ifá o. Bàbá kúkúrú òkè jẹ́ tí Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún o. Àbọrúbọyè nílé Ifá. Àbọrúbọyè lọ́dọ̀ babaláwo o. Mo lára, mo lọ́ba, mo lọ́ba.
And on that note, we're gonna end this broadcast. I say thank you very much. My name, let me. After this, we're gonna end it.
Ó dọwọ́ ẹ̀yin bàbá wa. Ó dọwọ́ ẹ̀yin bàbá wa. Ìṣẹ̀ṣe dọwọ́ ẹ̀yin
Let me now finally say thank you very much. Let me just put my speaker away. Do not call. You will not get through as I'm now closing my broadcast this morning. And I'll be back again at 7 p.m. later tonight. We have a lot of things that we continue to discuss and educate ourselves. And as I educate you, I also educate myself. I don't know it all. And I also share a lot of your information and ideas, and we bring it on the forum. But one thing we have to remember is this is something that we should not stop doing. To a lot of you, you don't know the impact of what we are doing. A lot of people might say that we are just going to be talking online, but the impact is being felt at home, even in Ile-Ife, in every part of Nigeria, not just myself. They thought they had Mayegun. Now they've seen so many of us coming out. And there will be more coming out apart from myself. But one thing is, the fight is not going to end here. The fight is all about making sure that you take the message to every crooks and corners of Location 9, especially in Southwest. My name has not changed. Let me. How are you? Working hard. So, okay, I didn't even show them. I wanted to show you guys that were saying hello to me. Those guys in the Mr. Chako. Ṣé rí pé every one of them, they are happy. People do businesses because the road is good. Everything is functioning. If there's an accident now, insurance will change the vehicle for them. They don't have to worry. It's only in Location 9 you worry about so many things, and so many people have become very old. Join me again when I come back later on. Thank you very much. You know, I read your comment yesterday, Mommy Esther Adetoun JP. Láṣẹ Èdùmàrè, every one of us will go back home. And when I say home, we will go back to our new nation. You might think it's going to be a long process, but I tell you, it's going to happen very, very soon. And I hope the presentation this morning, I've been able to prove to you that you should not think about 2023. Forget the politician. They are not interested. I will put it on record again. Tinubu's son, ọmọ Tinubu, tẹ́ ń pariwo lójoojúmọ́ l'Ékòó. Ṣé Tinubu, ṣé Tinubu, ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀, wọ́n wà ní London nísìn, ní private hospital tó bímọ sí. Ọlọ́run ló mọ iye tó ti máa ná lórí private jet tó gbé wọn wá láti Nàìjíríà tó fi gbé wọn débí báyìí. Bí a private jet yẹn gan nísìn, I'm sure pé wọ́n lè ní kó park kalẹ̀ or kó sanwó fún pé kó tún padà wá gbé wọn. So you can see that these are things that you ask yourself, is this a normal system? Is this the way it has to be? Tí wọ́n ò lè gbọ́mọ tiẹ̀ lọ sí ilé ìwòsàn láàárọ̀ yìí nísìn. Ọmọ Tinubu tẹ̀ ń pariwo Tinubu, Tinubu, ó wà ní London, ó wá bímọ sí London. Okay, we continue to tell you that election is not worth holding in 2023. Have a very good morning. Good night to those of you in America, in Canada, and those in Australia. We are trying to work on different time zone with you, and that's why we have split the broadcast as well. I know this morning has gone over 2 hours, but we continue to make sure that it will not go more than 2 hours for the benefit of those that are buying so many data. Because we are not going to stop this broadcast Monday to Sunday, back to back. And I'm not the only one. We say thank you to all the medias that are also talking about Oduduwa. You guys should be happy that you now have us as your Netflix, as your Sky News, as your MultiChoice, so that if I'm not there, you can watch Concern Omo Yoruba. If I'm not there, you can watch Citizen AY. If I'm not there, you can watch Ojasope, David Hamilton. I know every one of us have different presentation, but one thing is, we are all clamoring for one thing and nothing more. It's Oduduwa. We are not interested in their restructuring. Let them keep that into Ewagoyin. We want a full autonomy. The presidency that they tell us that there's Buhari there, Buhari is not the one in government at the moment. They are playing a kind of script. That country will collapse, whether they like it or not. But what we are telling the international community, we will hold them responsible if they don't really intervene, especially with the genocide that is taking place in Location 9. I am not the only one that have got so many data to tell you that Nigeria is killing so many Christians and they think they can Islamize every one of us. We will not allow that. We will rise up. We will talk about it. We will bring them to the mud so that the international community should understand that If Nigeria breaks up now, Somalia will be a child's play when Nigeria breaks up. My name remains the same. This platform is fully dedicated to all the Yorubas, the Oduduwa children, the woman, the children, the young and the old. We appreciate our Biafra brothers and sisters that join us, but let us understand that this platform, you will not tell us what to do. Yoruba knows what to do. You will not tell us when to go and protest. We will decide when to do that. But we appreciate you joining us every time we are live. And you also want the freedom just like we want it. Olúkálukú máa gbé àgbélébù ẹ̀. What that means is you fight for yourself, we will fight for our own self as well. We will work together when we get our freedom. That is a normal thing to do. If I have lived there for 22 years and I have to go through immigration, you will also go through that, and I will go through that if I want to come to your own country as well when we have our freedom eventually. Thank you very much. The rain is now started. Have a very good morning. Bye for now. Olayomi Koiki. And this is saying Koiki Media will bring Oduduwa reality, no longer in a dream. And every one of you that are dreaming that there is going to be a war, we continue to pray that there will not be war. But if the war comes, we're also going to be prepared for it. Bye for now.